Lavadoni maje dunia. Hafiz Kofi ló tún ní kẹwàá kọ́gbọ́n yé.
Ayélé o, ayélé o.
Sini mara kare bado.
Ayélé o, ayélé o.
Sagima nido.
Ọ̀fun ni lódòmọdìyẹ, wọ́n fẹ́ kó dìdí erin lọ́wọ́ ẹni. Ọ̀fun ni lábẹ́ tí ajá, wọ́n fẹ́ kó dìdí adé lọ́wọ́ ẹni. Ayélé o, ayélé o.
Hey, dunia.
Ayélé o, ayélé o.
Chai. Kórí má fi wá fáyé mú, ká má fi ra wá fáyé mú, torí kírákítá kírákítá àwa kò jọ àwọn kan lójú. Ó ń bá wọn kan nínú ní lọ́wọ́ rú wọn. Àwọn kan wá ẹni lásán ni wọ́n lójú ayé, ṣùgbọ́n láyé ibì kan àgbà ni wọ́n. Kọ́lọ́run má jẹ́ aṣẹ́rú wọn, ká má lọ fẹnukọ níwájú wọn. Èdùmàrè dábọ̀, Èdùmàrè dákun o, Èdùmàrè dákun o. Chai! Torí ayé le, wọ́n lè sọ ọlọ́mọ dàgàn. Dákun yé.
Ayélé o, ayélé o.
Lẹ́dùmarè.
Ayélé o, ayélé o.
Máa jẹ́ ń kó sí páńpẹ́ ayé.
Ọ̀fun ni lódòmọdìyẹ, wọ́n fẹ́ kó dìdí erin lọ́wọ́ ẹni. Ọ̀fun ni lábẹ́ tí ajá, wọ́n fẹ́ kó dìdí adé lọ́wọ́ ẹni. Ayélé o, ayélé o. Hele, hele, hele. Ayélé o, ayélé o.
Báwo ni? Ṣé wà okay?
Mo okay ma.
Báwo ni, ṣé ọjà ń yá ṣòtà?
Bẹ́ẹ̀ ni, mo tà ma.
Àwọn ọjà tó tà lánàá yẹn, ṣé o ti ṣàkáǹtì for everything?
Yes ma, mo ti ṣàkáǹtì everything. ₦20,000 mo pa lánàá, mo dẹ̀ ti ṣàkáǹtì.
20,000 gẹ́rẹ́gẹ́?
Bẹ́ẹ̀ ni ma.
Báwo ló ṣe jẹ́ 20,000 gẹ́rẹ́gẹ́? O ṣúọ̀ pé o ò yọ ₦1 nínú owó mi?
₦20,000 mo pa, mi ò ṣe mo bí ₦20,000 náà ni mo pa.
Ó mọ ní tóní o, ₦1 ò gbọ́dọ̀ dín nínú owó mi. Tí ₦1 bá dín, ìwọ náà mọ̀ pé àwọn fámìlì ẹ̀ ló máa gbé san. Kó o tètè yára ẹ̀ ń brain dáadáa. O gbọ́? O gbọ́?
Ẹ káàsán.
Ah, ẹ ra sà.
Ṣẹ́ta.
Ẹ káàsán. Lọ attend sí customer.
Ok ma, ṣe.
Èló ilé?
₦10,000 ni.
Èlé nǹkan?
25,000.
Tàbá ṣe lè mọ nǹkan?
35,000.
Tàbá kó náà sìn gbogbo ẹ̀ papọ̀, ó wá jèlò?
70,000.
70. Ẹ ìgbà tó ti wá jẹ́ 3 1 ní báyìí, ó yẹ ká wà cutting of money. Yes, ẹ gbọ́dọ̀ reduce owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Yes, so jẹ́ ká pàjọ́ ẹ̀ dé sí 50,000. Yes.
Kò gbà sá.
Lébi tó ń fẹ́ máa wà nǹkan every time kọ́ máa buy market yẹ. No, ẹ fẹ́ customer nìyẹn. Ah, bẹ́ẹ̀ kò pé madam bá kò sọ pé 50,000 ni mo ná. Yes.
Kò gbà ni, ẹ má bínú sá. Jálẹ̀ ni.
Ah, kí la máa ṣe báyìí?
Uncle.
Ẹ rà mọ́.
Ewo gangan gangan lẹ fẹ́ rà? Because ẹ ti ń ná oríṣiríṣi nǹkan nínú ṣọ́ọ̀bù látàárọ̀.
Ṣé mọ̀ pé tíyàn bá ti ní nǹkan tíyàn fẹ́, èèyàn máa wà workness and looking and find the person yẹn where I wan buy.
Ok, èwo ni, èló lẹ fẹ́ san?
Ẹ mo ní fi gbogbo ẹ̀ 50,000, torí pé nǹkan mẹ́ta mo fẹ́ rà, kó ní nǹkan ẹyọ kan. Ká lè wà ní tí fún ọkọ
Ẹ sanwó.
Ẹ madam, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi jẹ́ ẹ̀dá kan tèmi tó yẹ pé mi bá fẹ́ ra nǹkan, èmi kò máa price ẹ̀ nù. Nígbà tí wàá price ẹ̀ nù, mo mọ iye tó jẹ́, màá ṣe wàá go wà hard work more to get money and immediately faster.
Ẹ̀mí pé bẹ́ẹ̀ ṣe wà ń sìn, kò sí owó tẹ ẹ tí ready àti rajà.
You know, I'm cashless now.
Alábàjọ. You fight lion.
Eh?
Ó wá sí ṣọ́ọ̀bù mi ní àárọ̀, kó ẹsẹ̀ òṣì ẹ wá sínú ṣọ́ọ̀bù mi láàárọ̀. Ìgbà tó ti ń ná tọ̀hún tó ní èlò lélẹ̀, èlò lélẹ̀, mo ti mọ̀ pé lè ò ní nǹkan rà. So orí burúkú tẹ wá ṣe ní ṣọ́ọ̀bù mi ní láàárọ̀ yìí. Tẹ ti ná gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù lẹ́yìn ta ṣẹ̀ṣẹ̀ open. Tẹ kórí burúkú yín, ó yẹ kórí bú yín bọ̀tà.
Ẹ wá gbogbo kan, mo gba insultive everywhere, but I no gba ìpè. Kí ló dé? Kí ló tẹ wá sú ẹ? Because I come price and market and insult me. Why?
Ìgbà tẹ ti ń sọ òyìnbó orí burúkú, òyìnbó òṣì, òyìnbó rádaràda, mo ti mọ̀ pé kò sí nǹkan tó o ní tó fẹ́ rà. Ó yá, kó ṣì bọ́ta.
Ah, ẹ tún ṣépè again.
Mo fẹ́ ṣe orí burúkú ni.
Ẹ wà wẹ́lẹ̀ o. Yes, you are no well. Now, èmi ò ṣe tulẹ̀ yìí o. Ẹ bá rò pé tulẹ̀ mi because I'm dressed local. I just come back to UK. Yes.
Kò fẹ́ dá fún ẹni.
Ẹ tún ṣépè.
Mo ní kó kó ṣì bọ́ta nu ṣọ́ọ̀bù mi.
No, because I don't carry money come now. You are useless me. You are a useless customer. So say na so they sell market. But now, no problem. I got it for here now. Fuck off your.
Kọ́wẹ́rẹ́ bọ́ta orí gbogbo ìlà
Fuck off. Fuck off.
My life, I never see this embarrassment of public.
Wo irú àwọn kọ́sítọ́mà wèrè bíi eléyìí tó bá ti ń bọ̀, sọ fún wọn pé kò sọ́jà, torí mo mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ ra. Orí burúkú náà wá ṣe láàárọ̀ yìí. Ẹ wọ́n ti kó bá bèèmí láàárọ̀ yìí nísìn. Ẹ máa jà túrọ̀ àtò ìní ni. Ẹ kí ni gbogbo òṣì ganan? Ẹ ìwọ gan kó sì wọlé, kó sì lọ, kó àrẹ́jì gbogbo ṣọ́ọ̀bù fún mi.
Ẹjọ́, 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 ọmọ ẹjọ́, ọmọ ẹjọ́.
Mọ́mí Tọ́pẹ́, ẹ ní sùúrù. Àti ta ni mo ti ń gbóhùn yín tẹ́tí ń nà tẹ́tí ń nà látẹ̀kan?
Kí ló kàn yín? Ṣọmọ yín ni mò ń nà. Kí ló kàn yín tójú bọlé ẹran lóru? Ṣọmọ yín ni mò ń nà. Ta ló pè yín?
Mọ́mí Tọ́pẹ́, ní sùúrù. Ṣé fẹ́ lù ú pa ni? Ìdè ní sùúrù. Ìyún máa bọ́mọ wí díẹ̀ ní àdè filẹ̀.
Kí ló wá yín lẹ́nu? Kí ló wá yín lẹ́nu? Wọ́n ṣe ń jà lẹ́kejì yẹn ṣe wá kàn yín. Ṣebí face me and slap you lẹ́ ń gbé káàkiri. Wọ́n jàjà gbé yín sí flat. Òun lẹ ṣe ń tojú bọlé káàkiri nǹkan tí ò kàn yín. Ẹ ṣe, ẹ bọ́ta, ẹ bọ́ta. Ẹ ṣe láyéláyé yín. Láyéláyé yín ni mo sọ. Tí n bá na ọmọ mi, tẹ́ ẹ wọnú ilé wa. Ẹ wò nǹkan tí màá fojú yín rí. In fact, ọ̀yá ẹ bọ́ta.
A ní ẹ má bínú, kí ló dé?
Ẹ bọ́ta, ẹ bọ́ta, ó dá, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ ṣé o, ẹ bọ́ta, ó dàbọ̀, ẹ bọ́ta, sórí nǹkan tó dálẹ̀.
Tẹ́fẹ́ lù pa, ó dà lù pa ń gbà yẹn. Kí ló lè dé?
Ẹjọ́, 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 ẹjọ́.
Sórí nǹkan tó dálẹ̀. Sórí nǹkan tó dálẹ̀. Sórí nǹkan tó dálẹ̀. Sórí nǹkan tó dálẹ̀. Èmi ni màá.
Tí o bá rí nǹkan tí mọ́mí Tọ́pẹ́ fi ojú mi rí ní ọ̀sán yìí. Lẹ́nu pé mo ní pé kó má lu ọmọ ẹ̀ pa, bí mo yẹn ń gbariwo ọmọ, mo dẹ̀ wọlé pé kí n lọ sọ fún pé kó rọra o, kó fọmọ yẹn sílẹ̀ o. Tó bá mọ nǹkan tí ìyá Tọ́pẹ́ fi ojú mi rí ní ọ̀sán yìí. Bí mo ṣe kúrò l'Abẹ́òkúta tí mo yẹn wá sèkó, tí mo wá gba face me and slap me, tí mo yẹn jàjà rówó gba mini flat, gbogbo ẹ̀ ló fi sọ̀rọ̀ sí mi tán. Ó tún wá sọ fún mi wípé láyéláyé tèmi o, anything tó bá ní ṣe pẹ̀lú òun àbó òun nọmọ òun àbí kí má tiẹ̀ wá sí sàkání òun rárá, kò sí nǹkan tí ò sọ sí mi tán lórí pé mo ní kó má lọ́mọ ìpa. Ṣé kó wá lọ́mọ ìpa ni?
Ọ̀rẹ́ mi, ṣé kò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ?
Kò sójú bẹ́ẹ̀ lọ, jíjó nǹkan mi wà tó tún fẹ́ sọ ju gbogbo nǹkan tó sọ yẹn lọ ni.
Èèyàn burúkú ni woman yẹn.
Ó yẹ kó mú ẹ báyìí, kó lù ẹ, kó fẹ́ pa ẹ.
Kí ló dé?
Èèyàn ó lóun ò fẹ́ familiarity, ṣé bí òun ló ń bí ọmọ ẹ̀? Wọ́n lè yẹ kó lù pa. Wọ́n lè ṣé èso yẹ kó lù ẹ because ó tójú bọ́lé wọn.
Kó lù mí.
Ó ti sọ fún wa náà. Ó ní nǹkan tó máa ń ṣẹlẹ̀ family àwọn ká má dá sí mọ́. Yéè, dandan ṣé dandan ni? Wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní pọ̀ rí, ṣé bí òun ló lu ọmọ ẹ̀? Wọ́n lè yẹ kó lù pa. Ìwọ ló jẹ̀bi o.
Ṣé nǹkan tó sọ yẹn tó èmi mo jẹ̀bi?
Ìwọ ló jẹ̀bi because ìwọ ló tójú bọ́lé wọn.
Ṣé
Awí fún ni kó tó dá ni, àgbàjàkadì ni. So
mo wá rojọ́ fún ẹ sìn kò dáa bí?
má rojọ́ rẹ̀ fún mi torí pé ojú ọ̀rẹ́ mi kò ní kí n má bá ẹ sòdodo ọ̀rọ̀.
O ṣé, o ṣé gan-an.
All right.
Kò sí wàhálà.
Ayele o, ayele o. Ọ̀fun ni lọ́dọ̀mọdìyẹ, wọ́n fẹ́ gbòdìdì erin lọ́wọ́ ẹni. Ọ̀fun ni lábẹ́ tí ajá, wọ́n fẹ́ gbòdìdì adé lọ́wọ́ ẹni. Ayele o, ayele o.
Hey, dunia.
Ayele o, ayele o.
Kórí má fi wá fáyé mú, ká má fi ra wá fáyé mú, torí kírákítà.
Diola, Diola. Ah, ó ga ọ. Ah, rójú ẹ̀ lẹ̀ látọjọ́ yìí. What have you been up to?
Epo, iṣẹ́ ni. Every time ni mo máa ń miss yín. Gbogbo àwọn cooking mi, iṣẹ́ ni ò kí ń jẹ́ kí n ráyè.
Ah,
Wow. Diola, last time tí mi àti ẹ ríra, ó sọ pé o ò tí ṣetán school ni, but now that o ti ṣetán, o tún tún ra ríṣẹ́. Ah, thank God o.
ah, well, àdúrà tá à ń gbà náà nìyẹn anyway.
Yes o.
Téèyàn bá kàwé tán, k'Ọlọ́run dẹ̀ pèsè iṣẹ́ gidi.
Àbí?
So, talking about your job, what kind of job have you gotten?
Bank ni mo ti ń ṣiṣẹ́.
Ah, nice one. Nice one.
Torí ẹ̀ ni ò kí ń jẹ́ kí n ráyè wá máa rí yín dídé tí n bá ti lọ láàárọ̀ báyìí, ó tún dalẹ̀.
Yeah.
Ẹ mọ̀ traffic Èkó, everything kò easy.
I can understand. Well, thank God you have gotten a good job.
Yes.
Now, àdúrà tèmi máa gbà fún ẹni pé k'Ọlọ́run wá pèsè ọkọ alálùbá.
Àmì ìyẹn gbogbo ní kókó.
Àmín, àmín, àmín.
You understand?
Diola rà ṣe jẹ́jẹ́ o. Mo pé iṣẹ́ báńkì ò easy. Kò jẹ́ kí èèyàn tètè rí ọkùnrin fẹ́ o. Mo tó bá ti lọ ní 6:30, tí yóò bá di 10 ò ní wọlé.
Ah.
Ó sì single jọ torí Ọlọ́run.
Ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn ọkùnrin yìí, kò sí ní tó fẹ́ really commit nínú wọn, but a máa máa hope for the best náà ni.
Ò ní lọ sìn ò jẹ́ kí n wọlé. Ó wá bá wa ṣeré lẹ́nu ni màá sóúnjẹ fún ẹ wá jẹ. I'm coming.
Òótọ́ ni.
Ah, ó jẹ.
Yes, you have to eat o.
Ẹ tún fẹ́ ṣe wàhálà.
Ṣo fẹ́ sáré?
Coming.
Oh, you don't want to tell me you want to leave now? Oh, the Lord. So, kí ló wá ń ṣẹlẹ̀? Ó yá máa gist mi.
Pẹ̀lẹ́ ọkọ mi, báwo lẹ ṣe wá ṣe?
Ah, kò easy o.
O ní believe pé ọ̀bọ̀ gàgámà yẹn kò mọṣẹ́ rárá.
Èmi tí mo yẹn ti pẹ́.
Ọjà tó yẹ kó send lọ sí Port Harcourt, wọ́n send ẹ̀ sí Abuja.
Bọ̀ má bínú o, kí ló dé tó o ti sack bọ̀bọ̀ gàgámà yẹn ti pẹ́?
Ah, mi ò lè sack ẹ̀.
Why?
Kí ni mo fẹ́ kí Zainab máa jẹ? Kí ni mo fẹ́ kọ́mọ ẹ máa jẹ? Mo ní láti lọ sí Abuja fúnra mi, kí n lọ gbọ́jà bẹ̀, kí n gbé lọ sáwẹ́ sí Port Harcourt, ti Port Harcourt mo gbé lọ sí Abuja. Iṣẹ́ wa di iṣẹ́ púpọ̀ fún mi. Kí ni mo ní wọn fún? Gbogbo torí ẹ̀ ló jẹ́ kí gbogbo ẹ̀ rí bó ṣe rí yìí, ó rẹ̀ mí seriously.
Pẹ̀lẹ́, mo understand.
Mo ṣe baby mi.
O ti miss me, àbí?
Ah, mo miss ẹ o.
In fact, èmi gan miss ẹ seriously. Ó mọ nǹkan tí mo ti plan fún ẹ tẹ́lẹ̀. Mo ti rò pé tí mo bá ti rí ẹ lénìí, mo máa pack gbogbo ẹrù mi, màá máa bọ̀ nílé ẹ, máa yá wá lo weekend.
O ní láti pack ẹrù ẹ̀. Ṣé o tó ṣe wà yìí? Ó máa wọlé lọ́sìn.
Okay.
Wà lọ múra, wà gbé báàgì.
Ah.
A máa wá jáde.
Really?
Mi fẹ́ gbé ẹ lọ jayé. Tí ta bá jayé tán, a máa lọ lé.
Okay.
Gbogbo nǹkan tó bá miss lára mi yẹn, màá tó fún ẹ one by one.
Àṣewó. Ó mọ nǹkan, mo feel pé ìgbà tí ọjà wà just around the corner ń bí báyìí, kí n sáré lọ, kí n ra one or two things so that má dọ̀dọ̀ ẹ̀ má lè dáná.
Okay. Mo ti miss oúnjẹ.
Yeah, you could. Mo ń bọ̀.
All right.
Ẹ wo, uncle, ẹ jẹ́ kí wọ́n tètè máa lọ báyìí. Níbi kan tí mo fẹ́ yà.
Well, anyway, since that ń rí ẹ́ ń sìn, a fẹ́ máa rí ẹ constantly, ṣùgbọ́n. But my advice for you, o ní láti mọ ọmọ ẹni tó ń ṣe, ṣùgbọ́n. So when next I was saying you?
A máa yọjú sí yín sìn.
Ah, okay.
Ẹ wo, mo ti miss yín gan. So èmi náà máa wá sìn.
Èmi gan miss ẹ.
Gbogbo àwọn oúnjẹ ìyàwó yín yẹn.
Okay. Yeah, that's good. Jẹ́ n wá nǹkan fún ẹ. Fún mi lákàá number, let me transfer something to you.
Okay.
Yeah, at least good.
Ẹ bọ̀ ó yẹ kẹ́ ẹ ní mo fún yín the last time yẹn.
Ah, ṣé mo save ẹ ṣá? Okay, let me.
Good afternoon.
Afternoon.
Jọlá lorúkọ mi.
Débọ̀ Macaroni.
Kálẹ̀ bèrè.
Olamide ni.
Òun náà wà dà.
Sorry, lọ get one of the things ní ọjà.
Oh, interesting.
Bọ̀bọ́ yìí ò dẹ̀ bad rárá o. Irú ọkùnrin tí èmi Adéọlá máa ń like rèé. Ó dúdú, ó sì gbọ̀nlẹ̀. Mi ò ti fọ́ fún guy gidi. Mi ò lè wait kí magic stick ẹ wọ ìsàlẹ̀.
Ah, àrùn sáfàrà náà.
Kúnlé o. Baby.
Oh, see that?
Ṣé wàá okay?
I'm fine.
Má bínú pé mo pẹ́ fún mi. Mo change mind mi, mo tún wá rí àwọn nǹkan mi tí mo feel pé I máa need. So,
Okay.
but why it won't sweat báyìí? Kí ló dé?
Mo ń toilet kò yẹ, so mo lo àgbo jẹ̀dí kan because mo ní running stomach. Nǹkan tó fà nìyẹn, so toilet yẹn orú mú bẹ́ẹ̀ gan.
O bá dẹ̀ ti sọ fún mi náà, màá ti bẹ̀rẹ̀ ogun bọ̀.
Má stress ara ẹ̀, má wà okay.
Are you sure you're okay?
Yeah, I'm fine. I'm fine.
Pẹ̀lẹ́. Jẹ́ kí n sáré lọ park so that a lè tètè máa lọ.
Ah, okay, no problem.
Ayele o, ayele o, máa jẹ́ kó sí páńpẹ́ ayé. Ọ̀fun ni lóròmọdìyẹ, wọ́n fẹ́ gbòdìdì erin lọ́wọ́ ẹni. Wọ́n fún ni Lábẹ́ tí ajá wọ́n fẹ́ gbòdìdí adé lọ́wọ́ ẹni. Ayélé o, ayélé o. Hele, hele, hele. Ayélé o, ayélé o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé gbà.
Èló ń tọ́ ẹ̀?
Mo ti sọ fún yín ₦7,000 náà là ń tà.
Ẹ jẹ́ ń san 5 5.
Ah, kò gbà.
Eléyìí ńkọ́?
14,500 ní jálẹ̀ náà.
Wọ́n dẹ̀ pé mi bá yín rajà, jẹ́ ń bá yín ra tó ẹ̀ nìkan.
₦7,000 náà ní price ẹ̀.
Ẹ ta fún mi 5 5.
Ẹ jọ̀ọ́ máa kò gbà.
Ẹ ta fún mi. Àwọn madam kọ́?
Ẹ ǹlẹ́ madam.
Yes ma. Ẹ ká sàn.
Ìwọ gangan ni ìwọ máa lọ ń tiẹ̀, máa àtẹ̀ sí wọn. Kí mi àtẹ̀ sí. Ìwọ gangan lẹ fẹ́ múnú gbogbo nǹkan ẹ̀.
White yẹn ni mo fẹ́ mú.
Èló lẹ fẹ́ san?
5 5.
Ok, ẹ sanwó. Èwo ló tún ṣé gbogbo ilé ìtẹ́fẹ́ mú náà nìyẹn? Ẹyọ kan yẹn.
Òun nìkan náà má dẹ̀ pé mi bá yín rajà.
Oh, ok.
Kí ló ṣẹlẹ̀ ń bí?
Níbo?
Nínú ṣọ́ọ̀bù yín náà ni. Mo mówó débì.
Ẹ̀yin mówó débí.
Mo mówó débì.
Ẹ wo bọ́n tẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ̀yin mówó dé inú ṣọ́ọ̀bù yìí.
Mo mówó débì báyìí.
Mo mà tún dáre o. Láàárọ̀ kùtùkùtù again. Mo ti mọ̀ pé ìgbà tẹ́ ti ń bọ̀, mo ti mọ̀ pé ẹ ṣì máa tẹ́. Mo ti ń respect yín látẹ̀ nǹkan. Mo mọ̀ pé ẹ ṣì máa tẹ́ náà ni. Ìgbà tẹ́ ti wọ Kampala yìí àtijọ́, old Kampala, ló yẹ kí n ti mọ̀ pé kò sí kankan tẹ́ ẹ ṣì máa wá rà láti ẹ ṣì máa wá tẹ́ náà ni. Ṣé rí pé olórí burúkú ni irú ẹ̀yin yìí?
Ah!
Tí mo ṣe ṣí ṣọ́ọ̀bù láàárọ̀ kùtùkùtù, ẹ máa máa nájà tó bá yẹ ẹni mò ń búyàn.
Kí la gbé, kí la jù?
Ẹni ṣé máa jẹ́ ń sọ̀rọ̀ àbí kí fọ ẹ wo èmi ò rányàn o.
Ah! Ó dẹ̀ pójú yín rí dọ́bù.
Ó dẹ̀ pórí ẹ̀ ò pé.
Kò ní yẹ yín náà.
Kò ní yẹ.
Kò ní yẹ yín náà.
Àwọn olórí burúkú olè fẹ́ wá jalè ni mo mọ̀.
Ó yọ lára yín ẹ̀yin ó dẹ̀ pójú yín rí dọ́bù.
Ṣé torí mò ń respect ẹ?
Ẹ má bàa máa bá yín mọ́ ní ṣọ́ọ̀bù yẹn, máa jẹ bàbá ńlá ìyá ní ṣọ́ọ̀bù yín. Ní ó ti pẹ́ tí máa parọ́ olè mọ́yàn. Ẹ̀yin náà ni mo sọ. Kò sẹ́ni tó sọ̀rọ̀ yín dá ní street, gbogbo ẹ̀ ló sọ̀rọ̀ láì dáa. Bẹ́ẹ̀ náà ni mo sọ abájọ lára yín.
Ìyẹn èmi náà.
Ọkọ yín gan gbìyànjú ńlé torí pé ẹ̀mọ̀rọ̀ sọ. Ẹ̀mọ̀rọ̀ èèyàn tí èèyàn jẹ́ kó máa sọ̀rọ̀ sẹ́líbọ̀dì, ẹ̀ máa sọ̀rọ̀ àtọkùnrin àtobẹ̀, ẹ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ máa jábọ́ lẹ́nu ṣáká.
Irú èèyàn òṣì wo ló jẹ́ jẹ́ kí n sọ̀rọ̀?
Kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń tà?
Ìyẹn èmi kí ní ń sọ̀rọ̀ sí mi o.
Bẹ́ẹ̀ náà ni mo sọ, ẹ̀yin náà ni mo sọ mà. Kí lẹ̀ ń tà?
Ẹ jẹ́ kẹ̀kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, àbórí yín fẹ́ burú ni.
Ta ni?
Ó yá bọ́ta nu ṣọ́ọ̀bù mi.
Ní ṣọ́ọ̀bù bo? Àbí àmì wá owó mi, ṣe rí owó mi tí mi rí owó yẹn máa gbà.
Ẹ wá ra àkọ́kọ́ ẹ kẹ́sọ̀ òṣì wá sínú ṣọ́ọ̀bù mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní ná everything.
Kí lẹ̀ ń tà?
Mo mọ̀ mọ̀ pé ọmọ yẹn ni pé kí n wá attend sí mo mọ̀ kó rí burúkú yìí náà lẹ ṣe máa ṣe. Ó yá ìta.
Èmi àbí èmi ẹnu yín tó mú yẹn, ẹ máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Ẹ olórí burúkú olòṣì olòṣì olè. Ó fẹ́ wá jalè ni mo mọrú yín. Àìmọye nǹkan tó ti jí inú ṣọ́ọ̀bù yìí. Ẹ̀yin náà ìjọ tẹ́ wá sí ṣọ́ọ̀bù yìí mo ti rí yín rí. Ìjọ tẹ́ wá sí ṣọ́ọ̀bù yìí, ó lè jí owó mi ń bíbà ẹ̀. Ó lè jí olè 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 olòṣì olórí burúkú ìwọ bọ́ síbí ń tiẹ̀.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé gbà. Ká má ṣẹni tí ò yẹ o. Ọ̀pọ̀ aláǹgbá dákúndélẹ̀, a ò mèyí tínú ń ro nínú gbogbo wọn. Òrékelẹ́ wà rọra ṣe. No be everybody you go fit fight o.
Inú mi, ah, mo kú o, ah, inú mi o, ah, ah, ayé mi o, mi máa dùn, mo kú o, inú mi o, ah, inú mi o, inú mi o, ah, mo wọ̀ Tóyìn, ah, inú mi o, inú mi, inú mi o, inú mi o, inú mi, inú mi,
Jẹ́jẹ́ o.
Irú náà màmá yẹn máa lọ.
mo kú o, inú mi o, oh,
Madam ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí. Yé tèmi bá mi ta ni mo máa pè yé.
inú mi o, inú mi, ẹ gbà mí, mo kú o.
Báwo lára ẹ̀ báyìí? Mi gbọ́. Mo feel better. Òye life and that sọ mo feel better. Mo sọ fún ẹ lórí sick bed. Mo feel better. Mo ti gbọ́ ẹ o. O ti gbọ́. Kó o tó feel better tán, ṣé o gbọ́ ohun tí dókítà sọ fún mi? Jọ, ṣó o lè ṣe kó o má sọ̀rọ̀? O ò lè ṣe kó o má gbé ẹ̀mí ara ẹ̀ gbóná. O ò lè ṣe kó o má jà. O ò lè ṣe kó o rí èèyàn kan kó o má bù. Kí ni túmọ̀ gbogbo eléyìí náà? Six girl, mo rí. Ṣé bọ́ọ̀ ló sọ fún mi ńgbà yẹn tí mò ń bí léèrè ọ̀rọ̀? Lọ́mọ yẹn sọ fún mi pé ó bá èèyàn kan jà níbi ìjẹta àbíjọ́ wò. Ṣé wọ́n délé sọ fún mi pé o ṣe máa ń rojọ́ tó? O ò sọ fún mi.
Nígbà tó ti mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ sí ohun tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí tó ń ṣe nìyẹn, ó dẹ̀ continue, ó dẹ̀ ṣe lọ. Àbí bẹ́ẹ̀ kọ́, oyún ló ti bàjẹ́ yẹn sìn. Ọ̀dọ̀ dókítà ni mo ti bọ̀ ń bẹ̀ yẹn sìn. Tí dókítà sọ fún mi pé ó ti máa ń stress ara ẹ̀ jù. Lórí kíni mo jẹ́ kọ́ mọ̀ pé ah, ó ní sales girl ń bẹ̀, ó láwọn other people tí wọ́n bẹ̀ ṣe one or two things tó bá fẹ́ ṣe. Mi ò rí nǹkan tó ń dààmú fún èmi fúnra mi dẹ̀ mọ̀ nínú ara mi wípé ìwọ fúnra rẹ̀ dára ẹ̀ láàmú. Tó bá rí aáyán, táyán bá fò lé ẹ lẹ́sẹ̀, wàá ṣépè fún aáyán wà níbo ibo nìyá aáyán wà. Kí ló ń ṣe ẹ́? Oyún ló ti bàjẹ́ yìí ń sìn. Tí wọ́n bá lè boyún jẹ́, máa rántí ẹni ìpìlẹ̀ oyún o. Ẹ̀ẹ́, máa rántí ara ń ro àwa náà, ara ń ro mí, tó bá yẹ ọ máa sú mi. Tó ti yẹ ẹ́ sìn, má wọrí, wàá fọwọ́ ara ẹ báyìí ló máa fi tì mí síta. Oyún ló ti bàjẹ́ lórí ariwo, lórí ariwo. Mo fẹ́ rí wọn ní reception bẹ́ẹ̀.
Ọlámídé, Ọlámídé, dá mi lóhùn. Mo tún fẹ́ bẹ̀rẹ̀ week pẹ̀lú lateness o.
Láìtọ́ tí mo rò pé ẹ máa ti lọ, ẹ̀yin onímọ̀ ojú ojú mi.
Ọjọ́ wo ló fẹ́ jáwọ́ nínú gbogbo pàlàpàlà tó ń ṣe? Ọjọ́ wo ló fẹ́ jáwọ́ ní gbogbo iṣẹ́ ìdọ̀tí tó ń ṣe? Iṣẹ́ tí ó ṣe fi lọ́mọ lọ́wọ́, iṣẹ́ tí ó ṣe fi yan gànà. Ẹ́
Jọ, kí ni mo ṣe? Kí náà sọ fún ẹ pé mo ṣe? Iṣẹ́ wo ló ń bá mi sọ? So ẹ̀ṣẹ̀ ni pé kí boyfriend mi pè mí lálẹ́ o, kí n lọ síbẹ̀, kó release mi láàárọ̀ ọjọ́ kejì, kí n dẹ̀ máa bọ̀ nílé, kí n wálé, kí n wá relax. O ò ní jẹ́ kí n sinmi. Mi ì fẹ́ rí ẹjọ́ láàárọ̀ kùtùkùtù o, jọ nítorí Ọlọ́run.
Èwo nínú àwọn boyfriend ẹ o? Ṣé Táyé ni? Ṣé Fẹ́mi ni? Ṣé Láìdé ni? Ṣé Yàyà ni? Àbí ṣé Sanni ni? Àbí ṣé Túndé Dixon ni? Èwo nínú wọn? Torí mo lè ka bí 50 fún ẹ báyìí.
Kò sí èyí tó kàn ẹ́ bẹ́ẹ̀. Wọn kì í ka boyfriend fún ní boyfriend o. Ìwọ kankan tó jókòó, ṣé sèǹtì nẹ́ṣẹ́ ọkàn ló ní ni?
Ẹyọ kan ni mo ní, ẹyọ kan péré òun ni mo ní.
Kò sí èyí tó kàn ẹ́ bẹ́ẹ̀. Mo lọ, mo dẹ̀dẹ̀ kan ṣe pé bóyá mo dúró sẹ́gbẹ̀ẹ́ títí àbí anything. Ó pè mí, mo dẹ̀ lọ. Mi ṣe runs girl, mi ṣe nǹkan kan, boyfriend mi ló pè mí. Jọ nítorí Ọlọ́run.
Boyfriend ẹ ò pè ẹ́ lọ́sàn-án, kò pè ẹ́ láàárọ̀, alẹ́ ló ń pè ẹ́.
Ẹ dúró, ẹ dúró, kí lẹ tún fà báyìí?
Ọ̀rẹ́, same thing tá a ṣe ń sọ fún náà látọjọ́ yìí ni, bóyá ìwọ náà tún máa bá sọ sí.
Kí ló sọ?
Same thing náà ṣe ni.
Ẹ bọ̀, jọ̀ọ́ má bínú, ìwọ fúnra ara ẹ gan, kí ni problem ẹ? Kí ló kàn ẹ́ nípa life ẹ̀? No, cause kò yé mi. Ṣé òun advice ìwọ kí wọ́n fi ṣe tiẹ̀ sílẹ̀?
Iṣẹ́ tèmi ṣe fi yan gan.
Kò matter, kò dẹ̀ kí n ṣe business ẹ̀. Jẹ́ kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ́ fi sílẹ̀, ṣọṣọṣọ tiẹ̀ náà ó ti pọ̀ jù. Ah, nǹkan ẹyọ kan tèmi ṣáà mọ̀ ni pé ẹ́ tí problem bá dé, mi ò ní owó tí máa contribute for anybody. Let's go.
Ẹ jọ̀ọ́, èmi gan ní ìdòwò anybody. Kí ló dé? Kí náà ni mo ṣe o?
Ṣáà tọ́jú ilé, lọ clean ilé.
Ẹ jọ̀ọ́, kí náà ni mo ṣe? Kò sí èyí tó kàn yín bẹ́ẹ̀. Tán ló ẹni tí yín ṣe ti yín.
Ìgbẹ̀yìn ló mọ̀.
Kórí má fi wá fáyé mú, ká má fi ra wá fáyé mú, torí kírákítá kírákítá àwa kò jọ àwọn kan lójú. Ó ń bá wọn kan nínú. Tálámọ̀ tí ó dùnnú sóńtòun dùnmá wà nínú. Kórí gbani lọ́wọ́ rú wọn. Àwọn kan wà ẹni lásán ni wọ́n lójú ayé, ṣùgbọ́n láyé ibì kan àgbà ni wọ́n. Kọ́lọ́run má jẹ́ aṣẹ́rú wọn, ká má lọ fẹnukọ níwájú wọn. Èdùmàrè dábọ̀, Èdùmàrè dábọ̀.
Báwo ni iṣẹ́ wa pa? Ọlámídé ò sílé àbí?
Ẹ̀hẹ́n.
Mo ti mọ̀ pé kò ní sílé nítorí ẹ̀ mo ṣe one time. Ọmọ, kí n má parọ́ fún ẹ, ìwọ ni mo wá rí o.
Ẹ jọ̀ọ́, ṣe ṣàdírẹ́sì nìyẹn, kí ló ṣẹlẹ̀? Ṣé mo mọ ẹ rí ni?
Bébì, fi gbogbo yẹn lẹ̀, má sọ pé ó mọ̀ mi rí náà. Sórí eré tó ṣe fún mi jọ yẹn, eré yẹn bá dò. Ó dàbí pé mi ṣe eré èrè láyé mi. Ìwọ ni mo rí lójú oorun, lójú àlá. Tí n bá dijú báyìí, ó dàbí flashback ni. Àdó jọ má bínú, ṣo lọ square ni? Ó gúdù jù.
Wo bọ̀bọ̀ ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù, kí la ṣe? Ṣèbí mi kàn gbọ́ṣẹ́ ìwò lọ́jọ́ yẹn nìyẹn, dẹ̀ ti tán síbẹ̀ nìyẹn, kò sí big deal nínú ẹ̀ náà.
Àmọ́ bígí wa ń bẹ̀. Àtọjọ́ yẹn wò mi ò gẹ́ tara mi.
Sún sẹ́yìn, sún sẹ́yìn, ó fẹ́ ṣọwọ́ kan sí. Ó lè sanwó mi mẹ́ bọ̀bọ̀ yìí, àti pé èló ló ní dání?
Lóò mo lówó ń bíbá ìbọn, mo lè fún ẹ létà.
Padà wá ṣe lókè.
Àwa má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn náà, má ṣe tó ṣe tó o, ṣó fẹ́ kí n para mi ni?
Tọrùn ẹ̀ ṣé gold?
Ẹrù ni.
Ẹ o lẹ́rù olólówó, ó ti lówó nìyẹn, ṣé ìwọ mẹ́rù wà látọ̀run, wọ́n bẹ̀rù mọ́ ẹ̀ ń wà náà.
Ẹ tọ́ ni wọn ò bẹ̀rù mọ́ mi. Ò sí èyí tó jẹ́wọ́ òun yẹ.
Wá.
Ẹ nà ó.
Ṣe ń sọ̀rọ̀.
Ọmọ mi, wá pa mí.
Yàtọ̀ ẹ rọra.
Màá kú sí ìwà lẹ́nu.
Wọ́n ti múná lọ. Bóyá kó tó délé ṣá, wọ́n á múná dé ṣá. Ẹ alright, kò sí wàhálà, tí n bá ti fẹ́ jáde màá pè ẹ́, mo sì wá ń lé báyìí ṣá. Ẹ jọ jẹ́ ń pẹ́ padà gọ́sẹ̀. Jẹ́ ń pẹ́. Ṣé ẹ rí pé àwọn Tọ́pẹ́ ló ń pariwo nílé yẹn?
Ẹ mummy dá mi tí ń bá wa gbọ́ ńkọ́.
Kí ló tún ṣẹlẹ̀?
Àtìgbà tí mo ti wà lójú window tó ti wá receive kan bí wà, mo ti mọ̀ pé wà wọlé yẹn. Ó dẹ̀ fáwọn people yìí sílẹ̀. Ṣé bí wọn náà ló rojọ́ fún mi tó ní ìgbà tó lọ làwọn lọ́jọ́ yẹn, ẹ wọ́n gbélé ẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ́. Ó dẹ̀ tún sọ pé ó tún lọ ń sìn. Kí ló ń ṣẹlẹ̀? Ó dẹ̀ fáwọn people yìí sílẹ̀.
Ara ọmọ ló ta mí. Ṣé màmá gbọ́ kán máa pariwo kí n má lọ síbẹ̀ ni? Àbí wọ́n mú tiẹ̀ ti gbàgbé nǹkan tí mọ́mì Tọ́pẹ́ sọ ń jọ yẹn. Kò mean anything.
Kò mean anything fún wọn.
Ah, mọ́mì Tọ́pẹ́ náà ti dé. Ẹ káàbọ̀ o. Yes, ẹ kú àtàárọ̀. Kò sí wàhálà.
Màá rí ẹnu.
Mo ń bọ̀, mo fẹ́ sáré ká sọ fún mọ́.
Tọ́pẹ́, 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 mo kú ọ, Tọ́pẹ́, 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 ayé mi o, Tọ́pẹ́, Tọ́pẹ́, Tọ́pẹ́ o, ayé mi o, Tọ́pẹ́, Tọ́pẹ́, Tọ́pẹ́.
Ẹ wo, ẹ máa ní láti take heart ni o. Ká ní immediately tí kíní ẹ̀ ti ṣẹlẹ̀ náà ti rush ẹ̀ débi ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí bá má ṣẹlẹ̀ náà.
Kí ló ṣẹlẹ̀?
We actually tried our best, but unfortunately we lost her.
Ọmọ mi ti kú. Ọmọ mi ti kú. Ha! Ha! Ha!
Ọlọ́run bá ń gbọ́ ikú ọmọ Tọ́pẹ́ yẹn dùn mí. Torí ó jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí jù lọ nínú ilé yìí. Kò kí ń rojú iṣẹ́ tó bá pè báyìí lọ́wọ́ kan ló ti dá ẹ ló tún ní respect. Ah, ó dùn mí gan-an, wàláì, ó dùn mí.
Ọlọ́run kọ́lọ́run ṣáà máa ṣàánú wa ni. Kò sẹ́ni tí kú ọmọ yẹn ò dùn. Ìgbà tí mo gbọ́ bá ara mi tútù lọ́mọ kékeré, ìyẹn tí ẹ lè ro ẹ̀ sí ní 20 years to come. Kọ́lọ́run máa ṣàánú wa ni.
Ṣé wàá rí nǹkan tó dùn mí jù? Kò yẹ nǹkan tí mo sọ tó bá rí bó ṣe dùn mí sí ni pé mo fẹ́ lọ rescue ọmọ yẹn nígbà tó ọmọ yẹn ń pariwo. Ìwọ yìí náà ló jẹ́ kí n lọ.
Má bínú ọ̀rẹ́ mi. Ìgbà tó jẹ́ pé bí woman yẹn ṣe máa ń sọ̀rọ̀ sí ẹ tó bá lọ sọ́dọ̀ wọn, torí ẹ̀ mo ṣe stop ẹ̀. Kì í ṣe pé bóyá èmi náà mọ̀ ọmọ pé kìíní. Wọ́n dùn èmi gan, kọ́lọ́run ṣàṣàánú wa. Kó dáríjì mí, kó dáríjì wọn náà, because ká ní bóyá mo gbà kó lọ́sìn, àlè àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ ó lè, bóyá ò bá ti save ọmọ yẹn.
Kọ́lọ́run má jẹ́ ká fojú sunkún ọmọ.
Àmín o.
Ọlọ́run ti kọ́ pé bó ṣe máa rí ni. Kọ́lọ́run ṣàánú wa.
Kọ́lọ́run ṣàánú wa o.
Wo, màá bá ẹnu ilé mò ń bọ̀.
No wàhálà, èmi náà fẹ́ ká àwọn aṣọ yìí. Ó ga o. Àwọn ilé ò sì gbé. Wọ́n padà wá fún mi.
Oh, baby. Oh, wow.
You like it?
Oh, yeah. Oh, thank you.
Are you sure?
Thanks. Thank you so much.
You know I can buy the world for you now. You know I can give you everything.
Oh, I trust you, baby.
Happy birthday, my baby. Come here, come here.
Oh, thank you, love. Mm.
Mwah. You know I can buy you the world.
I know, baby.
Okay, let me tell you something.
What?
Show you why she aṣọ́dúnmọ́dún.
I mean, I mean,
Why she aṣoṣùmọ́ṣù. Eléyìí ò ní jẹ́ the last birthday.
I mean,
Shall I not make a promise to you?
what?
This will be your last birthday as a miss. Show you next year birthday, you be a missus in my house.
Oh, yeah. Thank you, love.
Ẹ ṣáà take it easy. Kẹ́ rántí pé èèyàn wà níbí.
Oh, so sorry.
See, let me run. Okay. I'm going to drop a little being your birthday. Then give me like 4, 5, 6 hours. By evening, I'm going to take you out.
Evening.
Your friends, everybody. Special birthday party. All right?
Yeah, bro.
All right.
Okay. Thank you, darling.
Madam.
Okay.
Take care of yourself.
Thank you. All right.
Thank you so much, darling.
That was small now. Come on.
Okay.
You know what you just do for me? Just get ready for 6 p.m. She'll be something very nice.
Like short dress.
You know what I want now. You know what I like.
Heels. Let me say no.
Uh-uh.
Ah, bro.
How you doing now?
Adios.
Thank God.
Nice one.
All right.
Babe.
All right, bro.
I'll see you later. Eh?
Okay.
Yeah.
Ọkọ rẹ̀ mi.
Àbí o, Ọlámídé ńkọ́? Ṣé wà?
Ṣé wọ́n pa?
Ah, let's go.
Gift mi ńkọ́?
Máa wọ̀.
Gift mi ńkọ́?
Hey, baby.
Bó lẹ́yìn méjèèjì tí ìrìnà pàdé ara yín.
Ó fọ́ ni. Ṣebí sàlẹ̀ lèmi àti Yomi wà tàti ń sọ̀rọ̀ ibẹ̀ náà ti dé bá wa náà.
Má sọ fún mi pé ó ń jowó.
Jowó kẹ̀. Mi ò jowó o, mo trust ọ̀rẹ́ mi náà. Mo kàn wá surprised ni because you didn't tell me you were coming.
Ẹ mo ní kí n surprise ẹ.
Ah, ah, Uncle Yomi.
How are you now?
I'm fine, ṣé wàá pa?
Yeah.
Ṣé tí wàá ń lọ nìyẹn ni?
Definitely, but my padà ń rọlẹ̀.
Okay.
Okay, good.
Yeah, I'm good.
All right, take care of yourself.
Ẹ pẹ̀lẹ́ o.
Yeah.
Tó máa ṣe náà ní ara máa kí á kàn máa rẹ́rìn-ín, máa ṣojú bákan. Tó máa ṣe last last náà ní jàre ọkùnrin.
Ó ti dá. Payback time. Baby, I missed you. Kó tó dé, àwọn kan wọ́n ti fẹ́ fi love yí mi lórí. So now I'm happy my man is around. It's payback time.
I missed you. Oh, I miss you too, baby.
So ṣé kí a wọlé lọ ni àbí ká ṣe lójú ẹ̀mí báyìí?
No, jẹ́ ká wọlé.
Baby, where's your chain?
Oh, ah, gbogbo àwọn kí n sọ fún ẹ. Ṣé orí ìlú ta wà yìí, àwọn èèyàn burú gan o. Jẹ́jẹ́ mi mò ń drive lọ́nu traffic. Bọ̀bọ́ yẹn ó bá ní pé kémi wo táyà o, pé táyà mi ti jò. Tí màá bọ́lẹ̀ báyìí, mo kàn gbọ́ fíù. Tí màá wọrùn mi, kò sí chain bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló ń ṣọ̀yàn lu yìí o, Ọlọ́run ló ń ṣọ́ wa o.
Ẹ bọ̀ adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe lè wò dẹ̀ sọ fún mi.
Ẹ mo gbàgbé kí n sọ fún ẹ ní, má bínú.
Anyway, a dúpẹ́ pé o save. Wọn ṣáà ṣe nǹkan kan fún ẹ.
No, no, no.
Pẹ̀lẹ́.
A ṣáà dúpẹ́.
Ah.
A dúpẹ́ mi. Ẹ wò, ẹ̀yin sí ẹ ní birthday tèmi. Eléyìí tẹ́ ẹ̀ sọ ń dùn látẹ̀kùn.
Really, birthday girl. Happy birthday.
Thank you so much.
Long life and prosperity.
Amen.
Ẹ̀mí ẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Owó ọlá.
Ó ti tó, ah, ó ti ń fún ní attention jù.
Ó máa dé ìrọ̀lẹ́, má worry. Ọkọ mi ń bọ̀.
Sure, okay.
I missed you. Ẹ̀yin kan bọ̀ rọ̀lẹ́.
Ọ̀fun ni lóńdòmọ́dìyẹ, wọ́n fẹ́ gbòdìdì erin lọ́wọ́ ẹni. Wọ́n fún ni lábẹ́ tí ajá, wọ́n fẹ́ gbòdìdì adé lọ́wọ́ ẹni. Ayélé o, ayélé o.
Hey, dunia.
Ayélé o, ayélé o.
Kórí má fi wá fáyé mú, ká má fi ra wá fáyé mú, torí kírákítá kírákítá àwa kò jọ àwọn kan lójú. Ó ń bá wọn kan nínú. Kálámọ̀ bí ó.
Ọ̀rẹ́ mi birthday girl, ọlọ́jọ́ ìbí ẹ̀mí ẹ̀ á ṣe
Ẹ fẹsọ̀ máa go.
Ẹ̀yin bẹ́ẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ní tí rẹ ní tin ẹni tó torí tẹ́ mo ṣe sáré bọ̀ ó yá gbogbo ẹ̀nẹ́ sí gbogbo sìrọ́ọ̀kì dà.
Ní sùúrù, ó dẹ̀ ń rush. Kí ló dé?
Kí lélẹ̀? Ah.
Yomi ti ṣe rẹ̀ very nice.
Mo ṣe.
Kí ni?
Bíbí mi ló
Àwa náà lọkọ ẹ gbàgbára lẹ̀. Kí ló ṣẹlẹ̀ wọ́n sọ? Ó ti dáa.
Adéọlá. Jọ̀ọ́ má bínú o. Jọ̀ọ́ chain ọrùn ẹ yẹn, ibo ló ti rí?
Ẹ kí ni business ẹ pẹ̀lú chain ọrùn mi? Ah, irú ọ̀rọ̀ wo ni?
Baby, chain ẹ̀kọ́ rẹ̀ ni.
Kò lè jọ̀hún.
Ó sá lọ ni.
Ẹ tiẹ̀ dúró náà, tó bá tiẹ̀ wá jẹ́ ti chain boyfriend ẹ, ṣé boyfriend ẹ nìkan náà ṣe chain fún láyé ni àbẹ̀wò ni question tó ń bí mi?
Mi ò sọ pé boyfriend mi nìkan ló ṣe fún un. But tó bá jẹ́ pé ojú tiẹ̀ ó máa ń ríran, wàá mọ̀ pé this particular chain tó wọ̀ is customized. So títí ẹ ní.
Ẹ tó bá jẹ́ ti tiẹ̀ ní, ṣé mi ló yẹ kó máa béèrè lọ́wọ́ ẹ̀ ní àbí tó òun? Tó ń torọ náà.
Baby, ó sọ̀rọ̀ sí nǹkan tó sọ ni, is she speaking the truth? Adéọlá, ah, olórí burúkú mà ní gé yìí. Ayé ẹ̀ má ti bàjẹ́. O tún ṣe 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 o ṣe dọ́dọ̀ boyfriend tèmi.
O tún ẹ ọba boyfriend mi. Ẹ but Adéọlá, o mọ boyfriend ẹ tọ́jú ni mo dẹ̀ bẹ́ tọ́jú. Ṣo fẹ́ fún mi lọ́rùn pàṣẹ?
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Èwo ni pé yóò mọ boyfriend ẹ̀ tọ́jú?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fún mi lọ́rùn pa ẹ ẹ jàjà.
Ah, mo dẹ̀ sọ fún ẹ o. Mo dẹ̀ sọ o. Ok. Má tiẹ̀ kọ́kọ́ bọjọ́ bí mi jẹ́ lójú. Bọ́bọ́ ìwà ẹ̀ kó má bọ́ta o. Kó má bọ́ta. Aṣẹ́wó onínàbì, kó máa dókọ̀ ọkọ lọ́kọ.
Báwo ni?
Wọ́n wá síbi iṣẹ́ ni màá.
O ò wá sí ṣọ́ọ̀bù láti jẹta, ibo ló wà láti jẹta tó wá sí ṣọ́ọ̀bù?
Ẹ má bínú, mo ṣàlàyé fún yín pé ara mọ́mì mi ò yẹ mí nìkan dẹ̀ ni mo lè dúró tì wọ́n, kò sí nǹkan kan lọ́dọ̀.
Ara mọ́mí ẹ̀ wó, torí Ọlọ́run mo ò fẹ́ ṣe ọ̀rọ̀ sọ. Ó bẹ́tà kó padà síbi tó ti ń bọ̀. Iṣẹ́ ẹ̀ dẹ̀ ti tán nìyẹn. Nǹkan tó fi mú ẹ láti ìjẹta tó wá sí ṣọ́ọ̀bù mi láti ìjẹta. So tẹ́mi náà ò bá wá sí ṣọ́ọ̀bù, bó ṣe máa rí yẹn, a máa ti ṣọ́ọ̀bù pa àbí? Má kó ẹ má kó rí ibú bá èmi, ẹ máa lọ.
Ẹ má bínú ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ara mọ́mì mi ò yẹ, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Àbórí eléyìí ò pè ní. Wọ́n ṣépè fún ẹni. Sórí ẹ fẹ́ burú ni. Mo ní kókó sì lọ.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi ò kí ń ṣe olórí burúkú o.
Ó ń ṣọlọ, ó èmi lọ lórí burúkú. Èmi lọ lórí burúkú. Orí ò pé ni. Wọ́n ṣépè fún ẹni. Èmi lọ lórí burúkú.
Ẹ gbá etí mi. Mọ́mì mi gan ò gbá etí mi rí.
Ṣó fẹ́ gbá?
Ẹ kì í ṣèyàn o. Ìkàdẹ̀ ní pẹ̀lú gbogbo wàhálà tí mo ti ṣe lórí ṣọ́ọ̀bù yín, nǹkan tẹ́ fẹ́ fi san fún mi lélẹ́yìí. Ọlọ́run á dá láàrin mi àti yín.
Kò ní yẹ ìwọ àti ìyá ẹ yẹn. Kò ní yẹ ìwọ àti ìyá ẹ. Àwọn akọ́ṣìbérò gbogbo. Òkè òun nìyẹn nísìnyí. Tó bá yá wá léèyàn ń búyàn, wá léèyàn ń sọ̀rọ̀. Ọmọ ò wá sí ṣọ́ọ̀bù, kò wá sí ṣọ́ọ̀bù láti jẹta. Ó ṣe ń bọ̀ sí, ó ṣe ń kẹ́sẹ̀ òṣì, ó ṣe ń kọ bọ̀ ń ṣọ́ọ̀bù mi. Ó wá sọ̀rọ̀, tí n bá sọ̀rọ̀ sí wọn ló dé o. Wọn ló ń búyàn, wọn ní kò sẹ́ni tí ò ń bú, olórí burúkú olòṣì. Àwọn oníranù, wọ́n fẹ́ jẹ gbárùn.
Kórí má fi wá fáyé mú, ká má fi ra wa fáyé mú, torí kírákítá kírákítá àwa kò jọ àwọn kan lójú. Ó ń bá wọn kan nínú. Tálámọ̀ tí ó dùn ní sóńtò dùn máa wà nínú
Ẹ̀yin ṣe ṣe kí á tẹ̀lé mi. Ìwọ àtọmọ ẹ̀ láì kẹ́ máa delay, kẹ́ máa delay, kẹ́ máa delay, kẹ́ ṣáà máa waste time ta.
àwọn kan wà ẹni lá.
Yínká, Yínká, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ sọ lórí tuntun.
Yínká, ẹ mo gbé o, Yínká, ayé mi o, Yínká, ayé mi o.
Yíká, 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 Yíká. Oh my God, oh my God, bá mi sí mọ́tò ẹ̀. Ẹ má wọ̀, ó ti yé mi, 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 yé.
Yínká, ayé mi o, ayé mi o, Yínká.
Yíká, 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 ó ti yé mi, ó ti yé mi.
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah.
Ta ni mo ṣẹ̀? Ọmọ kan ṣoṣo tó tún kù mọ́ mi, òun ló tún kù yìí. Ṣé o.
Ọlọ́ ó yẹ kí gbá ẹ, kí bùfọ́, kí bùfọ́ tó bá jẹ́ pàwọn èèyàn tó wà bí máa gbá etí ẹ, máa gbá etí ẹ, ojú àyíbò. Ẹni bá rí aláìlọ́pọlọ yìí sìn, wọ́n á sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ ó dùn. Ọmọ ọmọ pọmọdánù ni.
Bẹ́ẹ̀ ni òun ló pa àwọn ọmọ ẹ̀.
Ṣàjẹ́ ni wọ́n.
Àjẹ́ni òun ló pa àwọn ọmọ ẹ̀ dànù. Èèyàn ò bá má jàjẹ́ tó jẹ́ pé gbogbo nǹkan tójú bá rí òun lẹnu sọ. Kò sẹ́ni tí ò kì í bú, kò sẹ́ni tí ò kì í lálí. Àwọn tó jókòó yàbò sí náà wá ṣe. Kò sí kankan nínú wọn tí ò ti bú rí. Orí èèyàn kan wọ́, ẹsẹ̀ èèyàn kan tóbi, èèyàn kan ò nídìí, bọ́m̀bọ̀m ló fi gbé. Ẹnu ẹ̀ lẹ́tí máa gbọ́ gbogbo ẹ̀. Ó wá fẹ́ sọ fún mi wípé kò tí ní lọ bú èèyàn kan wípé ọmọ wọn ugly, ọmọ tòun fine. Tinubu yẹn tó pa gbogbo ọmọ dànù mọ́ mi lọ́wọ́. Ọlọ́run á bí ẹ, ẹlẹ́dàá àwọn ọmọ yẹn á bí ẹ, ó fẹ́ sọ mí dàgùn alẹ́ nínú àwọn. Ó wá sunkún orí burúkú, ó sunkún òṣì ń bì. Wá ríran wò tí ò bá jáwọn èèyàn tó wà ń bí tán láwọn wá kí wa, àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n wá kí wa. Ọlọ́run jẹ́ kẹ́ fi rú ẹ̀ gbà o, Ọlọ́run jẹ́ kẹ́ fi rú ẹ̀ gbà o.
Àmì
Ẹ máa kí wa ń sìn, ẹ máa lọ́ọ̀sì, kì í ṣe pé tí wọ́n á bí lọ́la, ẹ máa bí lọ́tún la, àbí ṣé ẹ máa ní pé kẹ́ máa rán ọmọ tí yín lọ skul lọ́la ni? Ẹ ṣe, kò sí wàhálà.
ọ̀rẹ́ mi ṣáà take it easy.
No problem, mo ti gbọ́.
Ìyá Tọ́pẹ́ o. Ó ti tó ìyá rẹ̀.
Ẹ mú mi Tọ́pẹ́, ó ti tó, ó ti tó, ẹ má sunkún mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́.
Ó ti tó, ṣe ti gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ́ wá kí wa fún ti ọmọ wa tó kú. Ẹ ṣé, ẹjọ́ tó Ọlọ́run, mo fún yín 10 minutes kẹ́ ẹ máa lọ. Ẹ ṣé gan. Kí ló tí wọ́n ṣe? Ha, kí ló tí wọ́n ṣe? He, ó dà, mo fún yín 3 minutes, ẹ dìde, ẹ dìde, ìṣẹ́bí inú ilé mi ni. Mo ti gbọ́, ìṣẹ́jú 3.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wà jẹ́ kí èmi àti ẹ ríra.
Ẹ bá fìkà sílẹ̀ kó máa ṣèkà lọ.
Àbọ̀ no, ìjà ríra ń ta, ìjà ríra ń ta.
Ṣùgbọ́n kẹ́ wí fún pé ẹ̀san á ké, tó bá ké kó má sunkún.
Ọ̀rẹ́, sori, ní tèmi kan fẹ́ sọ ní pé ọkùnrin ni ẹ, ó máa mọ́kàn náà ni. Lágbára Ọlọ́run, gbogbo àjálù burúkú báyìí Ọlọ́run ní yẹ ká rí mọ́ o. Ṣé ti gbọ́? Ó yọ Ọlọ́run ṣá. Because kò easy o. Ọmọ la pè. So máa rò, ṣe ti gbọ́. Àmọ́ ṣé o rí nǹkan tí fẹ́ sọ fún ẹ ni pé bó ṣe ń sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n ń ṣe bẹ́ẹ̀ o. Wọ́n sọ àwọn èèyàn wà ń bẹ̀, ó wá ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn, òun pè lájẹ̀, òun ṣe gbogbo ẹ̀. Ó nídìí ẹ̀ náà, obìnrin ni. Ó dẹ̀ tún mọ condition tó wà. Tí ọmọ bá kú, ó máa ń dun obìnrin jọ ọkùnrin lọ, ṣọ́mọ̀ṣá.
Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò kí ń dùn. Tó ti yẹ, Ọlọ́run ò ní jẹ́ kí bí ìṣẹ̀lẹ̀ sẹ́ni kankan wa mọ́.
Àmín, àmín,
Ẹni tó kàn òun ló mọ̀ o. Bó ṣe ń ṣe èmi mi mọ̀ bó ṣe ń ṣe òun. Àgbẹ́kẹ̀lé mi nìyẹn, àgbójúlé mi nìyẹn. Ọlọ́run má jẹ́ kí àgbójúlé wa kó dòfo lágbára Ọlọ́run.
àmín, àmín, àmín,
Ọlọ́run má jẹ́ kí àgbójúlé wa, Ọlọ́run má jẹ́ kó dòfo ni.
àmín,
Àgbójúlé mi nìyẹn.
àmín, àmín, kò ní dòfo lágbára. Àmọ́ ọ̀rẹ́ mi, ìwọ náà ti faralẹ̀ jù o. Ó tọrọ ni, ṣé tọkọ bá rí báyìí, èèyàn máa ń tọ́ àwọn àgbà lọ ni. Wàá jáde sọ̀rọ̀ ara ẹ pé kí ló ń ṣẹlẹ̀, because kò easy. Oyún bàjẹ́, ọmọ kìíní kú, ọmọ kejì kú, ó wá wà ń kúrò fún ó lọ́mọ kọ́kọ́ láyé mọ̀, ṣó mọ̀ ni.
Mi ò mọ̀bì kankan. Ah, ibo ni mo mọ̀? Mi ò mọ̀ anywhere, mi ò mọ̀bì kankan. Ibo mo fẹ́ lọ?
Òun láti èèyàn máa ń ṣáájò fún rẹ̀ ni. Òun ṣáájò, òun yẹra ẹ̀ wò.
Yẹra mi wò bí ti báwo? Tó bá jẹ́ hospital, máa lọ síbẹ̀, máa lọ hospital, wọn á yẹ mi wò, wọn á wo nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi. Àmú yẹra ẹ wò tó ń sọ kò yé mi.
Ọ̀rẹ́ mi, òun ṣọmọ kékeré mọ̀, òun ṣọmọ kékeré mọ̀, níṣó kí n yẹra ẹ̀ wò lọ hospital. Yóò mú mi ṣeré onídìí kan báyìí. Wo ọ̀rẹ́ mi, tí mò ń sọ fún ẹ ni pé tọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa tàwọn àgbà lọ ni. Bó ṣọ̀dọ̀ àfàláàfà ló mọ̀, bó ṣe pásítọ̀, bó ṣe babaláwo, kọ́ bẹ́ẹ̀ sọ nǹkan tó ń ṣe é jàre.
So ọ̀dọ̀ àfáà ló fẹ́ sọ, àbọ̀dọ̀ pásítọ̀ ló fẹ́ sọ, èwo ni wọ́n ní bẹ̀?
Èyí tí gẹ́gẹ́ bó ṣe mímí àfa lèmi ní mi tó bá mind máa introduce àfa mi kọ́ bá mi ṣàdúrà fún ẹ, because bó ṣe wà yìí kòròfo ní ẹ o, ò lọ́mọ kankan. Ọ̀gá o,
Ọ̀dọ̀ àfáà ló mọ̀ ló ń sọ wípé o mọ̀ kankan, o ń yẹra ẹ wò, o ń ṣe kankan. Mo ti rò pé o fẹ́ sọ̀rọ̀ pé bóyá o mọ babaláwo kan àbí nǹkan kan. Àfáà náà ló mọ̀ ló fi ṣan síbẹ̀ yẹn.
ṣé wọ́n wọn babaláwo ni?
Babaláwo wọn ni kò jẹ́wọ́ tó bá mọ̀. Àfáà wà ń bẹ̀ yẹn, àfáà wà lé ń bì ẹ níbọ̀ wá tó ẹ bá àfáà.
Òun lèmi náà sọ pé àfa lèmi mọ̀, èmi wọn babaláwo. Tó bá wọn babaláwo bóyá kò jẹ́ ká lọ́bẹ̀.
Ó mọ̀ kémi ò mọ̀.
Àfa lèmi mọ̀.
Mo ti gbọ́,
O mọ̀ bí kọ́kọ́ dẹ̀ wá ń sọ pé babaláwo.
mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Agídí náà ló máa ṣe. Ọmọ kìíní kú, ìkejì, ìkẹta.
Abanilọ́nà jẹ́ òun ni arábìnrin tí ò bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ wípé kí n wá sí bí pẹ̀lú ẹ̀ ni, kí ni fún wa ṣe bí. Gbogbo àwọn ọmọ wa tàbí pátápátá òun ló pa wọ́n dànù lórí àìbìkítà, lórí ọ̀rọ̀ ẹnu, kéèyàn má lè ṣọ́ ẹnu ẹ̀. Kò sẹ́ni tó rí tí ò lè bú.
Tí bá fi sílẹ̀ pẹ̀lú yín bí tí mo lọ receive call níta ń bẹ̀ yàbí mo lọ ṣe nǹkan kan níta kí n tó wọnú ilé, ẹ lè fẹ́ jẹ́ ẹ̀sùn mi kó ti bú yín. Ìwà ẹ̀ nìyẹn. Ọ̀nà dà tí òfin ní bayé jẹ́, tí òfin ní dalérú. Ó jáde lọ síbi iṣẹ́, ó dé lọ́mọ kan àkọ́kọ́ kú. Èmi àti ẹ̀ àtọmọjọ ń jáde nìkejì ṣòṣọ́lẹ̀ tó kú. Òun ló pa wọ́n dànù.
Allahu Akbar.
Ibi tó ti ń tajà lóyún méjì ti bàjẹ́. Kí la wá sọ? Tí ò bá jẹ́ pé ní kí n mú un dání wá síbí, èmi àti ò tí ẹ fẹ́ jọ rìn jáde mọ́ rárá rárá. Abẹ́wò èjì mi nà ó, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ owó ọmọ báyìí ń sìn?
Bàbá mi, àdúpẹ́ fọlọ́run. Èyí náà mo fi sọ fún yín kẹ́ yọjú sí mi, mo sì ní kẹ́ mú wọn dání wá kí n lè bá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́run tó dá wa yìí kì í ṣe balábòsí o. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ rán mi àti ìwádìí tí mo ṣe, ara pẹ̀rẹ̀ Ọlọ́run dẹ̀ fi hàn mí. Àmọ́ nǹkan kan tí màá kọ́ sọ fún yín, ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ọlọ́run sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, man amila salihan falinafsi. Bẹ́ẹ̀ yẹn bá ṣe dáadáa láyé, ó ṣe fúnra rẹ̀ ni o. Wa man asaa falayha. Bẹ́ẹ̀ yẹn bá ṣàbúrú yóò gba burú. Wa ma rabbuka bizzalami lil abid. Ọlọ́run tó dá wa kì í ṣọba lábòsí, kò ní gbé àre fún ẹlẹ́bi, bẹ́ẹ̀ ni kò ní gbé ẹ̀bi fún aláre. Ohun tí yẹn bá ṣe lèyẹn máa gbà. Aljasahu min jinsil amal. Òṣùwọ̀n tá a bá fi wọ́n, tá a fi kó gbá náà ni wọ́n fi kún. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ fà á o.
Bíi ti báwo?
Bàbá, ẹ̀mí tọwọ́ yín bọ́. Bẹ́ẹ̀ ni sà.
Ní understand yín.
Ẹ̀mí ti tọwọ́ yín bọ́, ẹ̀yin lẹ fà á.
Tí o tẹ́ ẹ̀ sọ tó bá yé mi, ẹ̀ ń sọ wípé mo ti pààyàn rí.
Bẹ́ẹ̀ ni sà. Wàláì, ẹ̀yin lẹ fà á o.
Ẹ bá fìkà sílẹ̀ kó máa ṣèkà lọ.
Kẹ́ lọ wò dáadáa. Ẹ̀san ní ké o.
Ṣùgbọ́n kẹ́ wí fún pé ẹ̀san á ké, tó bá ké kó má sunkún.
Àṣé wo ni ọ̀dádá? Àṣé wo ni èṣù? Àṣé ẹni ibi, ẹni ibi, ẹni àdánù ni ẹ. Àṣé wo ló pa gbogbo àwọn ọmọ mi? Àṣé kà ni ẹ, ò máa dá o. Èèyàn burúkú èṣù, àṣé èṣù ni mo bá gbélé tí mi ò mọ̀. Ó dẹ̀ mú gbogbo àwọn ọmọ, ó dẹ̀ pa wọ́n. Àtúmọ̀ tó máa kọ́ sí, bóyá èmi ló máa kọ́ ní àmọ́. Kò tiẹ̀ lè jẹ́ mi because àwọn fámìlì ẹ̀ ló máa lọ pa lẹ́yọ̀ kọ̀ọ̀kan títí tó máa fi pa wọ́n tán. Bẹ́ẹ̀ ni mo sọ, ó máa lọ máa pa àwọn fámìlì ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, àgbàyà òṣì.
Ẹ̀san á ké, that's what the law of karma states. Ó kàn máa dùn mí pé ẹni tí ó mọ̀gbà tó ṣe ká kó má lọ jẹ́ lára rẹ̀ lọ́lọ́run tí máa gbẹ̀san bí ọmọ bí aya. Ṣùgbọ́n pẹ̀sán ò ní ké òtútù àgbà.
Bímpé, Bímpé,
Ẹni tí ó mọ̀gbà tó ṣe ká wá tún máa forí Ọlọ́run ṣẹjọ́.
kí ni tí mo gbélé tó ṣe?
Ìtumọ̀ gbogbo kí ni?
Ibo ló ń gbé báyìí?
Bí mo ṣe wà yìí, mo ti ṣetán, mo ti kúrò nulẹ̀, mo ti jáde bó ṣe ń wò mí, mo ti lọ tán.
Ibo ló ń lọ, Bímpé? Kò sẹ́ni tí ò ní àsìkò àdánwò títọ̀dọ̀ tiẹ̀. Jẹ́ kí èmi àti ẹjọ́ gbà pé àsìkò àdánwò wa rèé. Bó ló wá ń kẹ́rù tó lọ sí? Ọ̀dọ̀ ta ló ń lọ? Ibo ló ti fẹ́ ṣe lọ bẹ̀rẹ̀?
Kí n dúró kó tún pa mí bó ṣe pa gbogbo àwọn ọmọ mi, àbí?
Bímpé, èmi ni mo pa àwọn ọmọ ẹ̀.
Kí n tún wá máa dúró, kí n tún bímọ sí i títí títí tí máa fi wọ menopause, kó tún mú gbogbo àwọn ọmọ yẹn kó tún pa wọ́n. Ó ṣe.
Bímpé, èmi ni mo pa àwọn ọmọ ẹ̀. Ṣé nǹkan tó wà lọ́kàn ẹ̀ tó fi ń lọ nìyẹn? Tó bá débi tó ń lọ, tó wá bí ẹlẹ́rìí náà kan tó bá sọ nìyẹn pé èmi ni mo pa gbogbo àwọn ọmọ ẹ̀. Ọmọ tí mo bí fúnra mi, èmi ni màá pa wọ́n, àbí kí ló sọ?
Mo dáre. Mo tiẹ̀ lẹ́jọ́ bá ẹ rò, mo ti lọ tó mò ń lọ. So èmi àti ẹ ò ní nǹkan kan láti sọ.
Kò sí nǹkan tó ti sọ. Wo bí Bímpé, kò sí nǹkan tó ti sọ fún mi.
Ó ṣe o.
Kò sí nǹkan tétí mi ò ti gbọ́ látọ̀dọ̀ ẹ̀. Àmọ́ níbi tọ́rọ̀ dé, má jẹ́ ká fẹ́ di ara wa síta. Àìmọye nǹkan ló ń ṣẹlẹ̀ nídìílé mi ìta ò mọ̀. Má jẹ́ ká fi tiwa jọ Bímpé, Bímpé,
Wo ìwọ ṣọ́ọ̀rẹ́, jẹ́ kí n rọra máa lọ. Jẹ́ kí n lọ o, fi mí sílẹ̀.
Bímpé,
Mo ní mo ti ń lọ, mo ní mo ti ń lọ, mo ní mi lè jẹ́ kó wá pa mí. Ó ti máa ń gbọ́ àwọn ọmọ táwọn mi lè jẹ́ kó wá pa mí, mo ti ń lọ. Èyí tí mo ṣe tó, mo ṣe.
Bímpé.
Àǹtí Deọlá, kí ló dé tẹ́yìn náà wá ṣe báyẹn? Àwọn ọ̀rẹ́ yín wọ́n complain gan-an o. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, ẹ mọ̀, Ẹ má jà torí ẹnì ká bọ̀ làjẹ́. Ẹ jọ̀ọ́ náà, báwo lẹ́yìn ṣe báyìí? Ok, ẹ jẹ́ ní nǹkan kan sí yín. Gbogbo wa tẹ́ ń wò yẹn sìn, kó wá dọjọ́ iwájú kẹ́ fẹ́ marry, kó wá jẹ́ pé ọkọ tẹ́ ẹ fẹ́ àbúrò ẹ̀, ẹ ti ṣèranù sọ́dọ̀ ẹ̀. Kẹ́ ẹ wá fojú kojú, kí ló máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn? Ọkọ yín máa lé yín dà síta ni now, ó máa lóun ò lè fẹ́ yín mọ́. Ṣé get? Kò ní fẹ́ yín because ó máa wò pé ní nǹkan tábúrò mi ti jẹ lèmi náà tún dáwọlé. Ẹ dẹ̀ mọ àwọn ọkùnrin. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Àǹtí Láyọ̀, Àǹtí Láyọ̀, ọ̀rọ̀ ọkọ lẹ̀ ń sọ yìí. Ọkọ ṣá, kí lèmi fẹ́ fọkọ ṣe? Ẹ jọ tí má tiẹ̀ wọlé ọkọ náà, kí ni èrè ìgbéyàwó?
Gbogbo wa náà la mọ̀ pé ọmọ nìrè ìgbéyàwó.
Ẹ jọ ń bo lèmi ti fẹ́ rí ọmọ yìí. Ṣe rántí ọ̀rọ̀ oyún tí mo sọ fún yín gbà yẹn?
Bẹ́ẹ̀ ni mo rántí.
Gbogbo kinní tán ṣe fún mi gbà yẹn ó ti bà gbogbo womb jẹ́ náà. Ẹ níbo lèmi ti wá fẹ́ rí ọmọ? Èyí tí má dẹ̀ fi máa wọlé ọkọ kan tí mi ní bímọ tán máa lé mi jáde tí màá máa wá ọkọ káàkiri. Ikú máa jayé orí mi lọ steady. Ẹ wo ẹ fà àwọn ọ̀rẹ́ mi lẹ̀ wọ́n á wà alright.
Ẹ wò Àǹtí Deọlá. Ẹ má sọ báyẹn. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ṣé ẹ understand? Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tẹ bá wúlẹ̀ síwájú, ṣé báwọn dókítà náà sọ fún yín pé lè bímọ mọ́? Ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí àwọn Ọlọ́run tó dá yín ni? Tẹ bá kún fàdúrà yín, ó possible kẹ́yìn náà bímọ náà.
Ẹ wo kò sí nǹkan tó kọ lọ́run ní ọ̀rọ̀ mi báyìí.
Àǹtí Deọlá, ẹ gbọ́ tèmi. Ẹ má torí èní bọ̀la jẹ́. Ẹ má torí èní bọ̀la jẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi ń bẹ̀ yín ni o.
Ló dà mo ti gbọ́.
Ẹ Àǹtí Deọlá. Ẹ gbọ́ nǹkan tí mo bá yín, mo ń advice yín gidi ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí o.
Àǹtí Láyọ̀, mo ní mo ti gbọ́ màá máa rò. Ṣé ní nǹkan míì tẹ́ fẹ́ sọ?
Òdodo ọ̀rọ̀ ni mo dẹ̀ ń bá yín sọ. Mi ì fẹ́ kẹ́ ẹ ka ọ̀rọ̀ mi sí nǹkan tí ò dáa.
A ní màá máa rò ó. Yes, come in. Ah, Uncle Yomi.
Hey. Ah, how are you?
Ẹ káàsán. Ṣé wà?
Mama, I'm alright. So, uncle?
Ẹ mú wa okay, ẹ jókòó.
Thank you.
Ah, but kò wá sí Lámídé ńlé o.
Oh yeah, mo pè é, ó ní kí n dúró dè òun.
Eh.
Òun náà sọ fún mi pé wà á lé pé I should just break back a little.
Okay. Àbí ẹ máa jẹun kí n bá yín ṣe nǹkan kan, mo lè dáná dáadáa o.
No, fine. More okay.
Ẹ wà alright.
Very fine.
Àbí ẹ máa mu omi, juice, àbí wine, everything wà ní freezer, ó tutù gan.
Kí n tó máa bọ̀ bí mo ti jẹun, mo ti mu, okay.
Okay. Ẹ ṣe làtún.
Definitely.
Kí ló tiẹ̀ máa ń ṣe yín àfojúsọ, àfẹnusọ, wẹ̀ là ń farasọ ẹ̀ tí ẹ wo bẹ́ẹ̀ ṣàlẹ̀ wà alright, ẹ wà okay.
Kò tí ì yé mi o. Owó fà mí lóúnjẹ, ó ní mo ti jẹun. Owó fà mí mímu, ó ní mo ti mu, jọ̀ọ́ má bínú, kí ló tún kù? Kí ni nǹkan tó ń wá fà mí gangan?
Gbogbo eléyìí tá tẹ̀ ń gbé súnmọ́ yín pé kẹ̀tì ẹ̀ wo bẹ́ẹ̀ kàn ń gbójú ẹ̀ ń dọwọ́rú ẹ̀ tí ẹ̀ ṣé.
Ṣé gbogbo eléyìí náà wà nù offering ni?
Yes, no.
Ah, ṣé ó rí èmi tó ń wo èmi gan normal?
Yeah.
Ah, ṣé bóyá ń ṣe ewu ẹ̀ bóyá ń gbé súnmọ́ mi, èmi náà rí ẹ.
Ṣé lóòótọ́?
But ẹ̀rù ẹ ń bà mí.
Pé kí ni?
Báwo jẹ́ set up ńkọ́ ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ ti set me up. Èmi ò ṣe o.
Mi ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò ṣọmọ bẹ́ẹ̀ yẹn pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ò já rárá náà. Màá máa ṣe set up pẹ̀lú wọn. Mi máa ṣe set up pẹ̀lú irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà.
So gbogbo eléyìí tí ọ̀fẹ́ ni.
Ẹ wo, ìrọ̀rùn ló bá dé o.
Ó mì pé ah, it's small money. Tèmi náà máa like it. Ibo láwà láti jọ
Ẹ̀yin lẹ ń jọwọ́ rú, ẹ̀yin lẹ ṣe normal pẹ̀lú mi.
kí n feel at home. Báyìí. At home ní lóòótọ́. Eh, òótọ́ ni o.
Yes.
Wọ́n mọ̀, wọ́n mọ̀. Ah, jọ, wọ́n ní rooms ni mo lò.
Ayé bíbá ìlà máa lọ sí.
This one is fine. Yàrá tí wọ́n gan ni.
Ṣé o mọ̀ pé lórí burúkú
Very good.
Gbogbo orí burúkú tó ń ṣe láti ẹ̀kọ́, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó pè ní gbogbo ẹni mò ń gbọ́, kò ní dáa fún ẹ.
Baby, ṣe bẹ́ẹ̀ gbélé.
Kò ní dáa fún ẹ.
Yeah.
Gbẹ́lẹ̀ fún mi.
Okay.
Kò ní dáa fún ẹ. Èmi gan. Kò ní dáa fún tó ń ṣe láti ẹ̀kọ́, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó pè ní gbogbo ẹni mò ń gbọ́, kò ní dáa fún ẹ.
Ṣe bẹ́ẹ̀ gbélé.
Kò ní dáa fún ẹ. Gbẹ́lẹ̀ fún mi. Aṣẹ́wó nínà ó lè lọ. Kò ní dáa fún ẹ.
Èèyàn pupa máa ní èèyàn pupa pupa ní.
Ó lọ aṣẹ́wó nínà ó nínà ó lè lọ. Ó nínà níbo ló lọ? Kò ní dáa fún ẹ.
Èèyàn pupa máa ní èèyàn pupa ní.
Aṣẹ́wó nínà ìwọ tún sọ̀rọ̀. Ó nínà ó lè lọ. Ó nínà kò ní dáa fún ẹ. Bọ́tà kúrò mi báyìí, ẹni sùúrù jẹ́ kí n gbẹ́rù mi wá. Bọ́tà kúrò mi báyìí, ẹni sùúrù jẹ́ kí n gbẹ́rù mi wá. Tí kò rí burúkú ẹ̀ máa lọ.
Wèrè.
Lọ, aṣẹ́wó nínà bí o. Tí kò rí burúkú ẹ̀ máa lọ.
Ó ga o. Wèrè.
Aṣẹ́wó. I need láti bless mi so that bó ṣe kó ṣe ẹ lẹ́yìn.
Ga.
Ṣọ́bi ṣe ni.
Ó ga o.
Ìwọ ń ṣe bleblebble. Ṣebí boyfriend ẹ ò tí ì fọwọ́ kàn? Kí ni kémi wá sọ?
Ṣọ́bi ṣe ni.
Èmi tó jẹ́ pé débọ̀ tèmi ó ti wọlé, ó ti jáde. Ìwọ ń ṣe bleblebble. Ṣebí boyfriend ẹ ò tí ì fọwọ́ kàn?
Wèrè náà ni bọ̀dá Débọ̀ yẹn.
Kí ni kémi?
Ṣọ́bi ṣe wọn ni àwọn náà máa.
Ṣọ́bi ṣe ni.
Ó ti wọlé, ó ti jáde.
Nígbà tí èèyàn bá ń bá ru ọmọ burúkú yẹn sùn.
Ṣé.
Ó fi hàn pé bọ̀dá Débọ̀ máa ti lárùn báyìí. Babe, mo fi hàn pé ó yẹ kó lọ fún medical check-up. Eh? Advice ni. Ah.
So báwo then? Do you like the place?
Yeah, it's not bad. Ẹ ṣé gan.
Oh,
Ẹ ṣé àná, mo dúpẹ́.
it's fine, it's okay. But nǹkan kan ni mo ní mo máa bí ẹ tí bá ti wá wọ̀ ẹ́ sẹ́yìn. I just want to know ibi tí mo bá ẹ lánàá yẹn. Kí ló gbé ẹ débẹ̀ yẹn gangan, especially at the time of the day? Like, ó ń baffle me, so I said I was gonna ask you.
Yeah, long story mà ní.
I have all the time in the world, so tell me about it.
Ẹ wò, ẹ má jẹ́ kí n bother yín pẹ̀lú problem life ti tèmi. Ẹ ṣé, mo dúpẹ́. I really appreciate your help. Ọlọ́run máa máa tún ti yín náà ṣe, àwọn ọmọ yá máa rá láàánú o.
Ó ṣe àdúrà tó gbà, àmín. Well, Diola, I don't máa act smart pẹ̀lú ẹ. Èmi tí mo béèrè nǹkan lọ́wọ́ ẹ, only reason tí mo ṣe bí ẹ. And it's because I want to have an idea what you're going through. A problem half shared is a problem half solved. So, just bá mi sọ̀rọ̀, jẹ́ n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, talk to me.
Okay. Èmi àtàwọn ọ̀rẹ́ mi la ní little misunderstanding tó wá fi di pé wọ́n lé mi jáde.
Ìwọ àtọ̀rẹ́ ẹ ní misunderstanding. Kò yé mi because èmi àtàwọn ọ̀rẹ́ mi máa ń ní misunderstanding. Mi dẹ̀ torí ẹ̀ lé kan náà jáde, ọ̀kan lé mi jáde. You don't understand. There's more to it. That's what I want to know. Nǹkan tó wà ní ẹ̀ gangan ni mo fẹ́ kí wọ́n ṣàlàyé fún mi.
Ìkan lára àwọn ọ̀rẹ́ mi ló ká mi pẹ̀lú boyfriend ẹ̀. So ó dẹ̀ dìjà. Okay. Let me tell you the story of my life.
Díọlá, Èkó tó ń lọ, Èkó ṣọmọ jẹ́jẹ́ o. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú ẹ o.
Àbúrò mi, ojú ti sáré rẹ àbí? Má worry, everything máa dà. Ṣùgbọ́n kó ba lè dá náà ni mo ṣe wá mọ́. So ìgbà tí mo ti máa ń wá sádùúgbò, èmi ò like àdúgbò yẹn, ọmọ ò lè dàgbà sí ibà èkó gbọ́n. Ó máa yàyà kúya ni. Èkó tó ń lọ yìí náà kó ba lè dá ni. Ṣùgbọ́n fọkàn ara ẹ balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣọmọ ẹ.
Ti gbọ́, kò sí wàhálà, Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Tí ká ètò máa lọ lẹ́ tí ṣú ni wọ́n máa pè ẹ́, òun náà á dẹ̀ máa pè ẹ́. Ṣùgbọ́n.
Ó dáa, máa lẹ wí bẹ́ẹ̀.
Ìyàwó wọn dẹ̀ nice sí mi gan-an. Everybody nílé wọn wọ́n nice sí mi. Wọ́n gba GCE fún mi. Kò pẹ́, wọ́n bá mi get ibi kan tí màá ti máa ṣe coaching ká tó bẹ̀rẹ̀ exam. Ibi coaching class yẹn ni mo ti pàdé ọmọkùnrin kan tàjọ máa ń kàwé. Ó máa ń kọ́ mi láwọn nǹkan tí kò bá yé mi.
Pé ó dẹnu ìfẹ́ kọ mí, tá a ṣe bẹ̀rẹ̀ sí fẹ́ra wa nìyẹn.
Hafiz Kofi ló tún ní kẹwàá kọ́gbọ́n yé.
Ayélé o, ayélé o.
Zini mara karebado.
Ayélé o, ayélé o.
Sahima dido feyilo.
Ọ̀fun ni lóńdòmọ́dìyẹ, wọ́n fẹ́ gbòdìdì erin lọ́wọ́ ẹni.
Erekarage.
Wọ́n fún ni lábẹ́ tí ajá, wọ́n fẹ́ gbòdìdì adé lọ́wọ́ ẹni.
Zahimereke lábẹ́ tí àjà. Izo dunia. Dunia.
Ayélé o, ayélé o.
Hey, dunia.
Ayélé o, ayélé o.
Chai. Kórí má fi wá fáyé mú. Ká má fi ra wa fáyé mú. Torí kírákítá kírákítá àwa kò jọ àwọn kan lójú. Ó ń bá wọn kan nínú. Tálámọ̀ tí ó dùnnú sóńtòun dùnmá wà nínú. Kórí gbani lọ́wọ́ ọrú wọn. Àwọn kan wà ẹni lásán ni wọ́n lójú ayé, ṣùgbọ́n láyé ibì kan àgbà ni wọ́n. Kọ́lọ́run má jẹ́ aṣẹ́rú wọn. Ká má lọ fẹnukọ níwájú wọn. Èdùmàrè dábọ̀, Èdùmàrè dákun o, Èdùmàrè dákun o. Chai! Torí ayé le, wọ́n lè sọ ọlọ́mọ dàgbọ́n.
Bí mo ṣe lóyún nìyẹn. Nígbà tí mo sọ fún, ẹ̀rù bà, kò mọ nǹkan tó máa ṣe. Èmi náà mi ò mọ nǹkan tí mo máa ṣe. Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn parent ẹ̀ ṣì ń bọ́ òun náà, bó ṣe sá lọ.
Díọlá,
Sá, ẹ káàsán.
ògbọ́n mi ń pè ẹ́ láti ẹ̀kan látọjú wíńdò ọ̀dọ̀ mi bẹ̀.
Rárá sá.
O gbọ́, àbó dáhùn.
Mi ń bọ̀ yín.
O gbọ́ ni. Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan mọ́.
O fẹ́ gé ìkànnà ẹ̀ ló blade náà. Kí ló ṣe ẹ́ lójú? Ó dòróró sójú ni.
Rárá o.
O gẹ́ nǹkan tí mò ń sọ. Mo tí mi sọ ni pé bóyá o gbé ojú sókè, òróró tó fi ń sebẹ̀, bóyá o dà sẹ́yìn ojú ẹ̀, ojú ẹ̀ wá fi ń ṣàìn dáadáa tó dẹ̀ ń glitter.
Rárá sá.
Ẹ̀yìn ojú ẹ̀ ò dá nǹkan kan sí i. O ti lóyún.
Ah, èmi ò lóyún o. Mi ò lóyún o, mi ò lóyún, mi ò lóyún rárá o.
Ìwọ ò lóyún, èmi mo ní àbí?
Mi ò lóyún.
Díọlá ò lóyún. Mo ń parọ́ mọ́ ènìyàn àbí?
Bẹ́ẹ̀ni.
Ó kí lọ sọ fáwọn èèyàn àbí? Ṣé kí lọ sọ fáwọn èèyàn pé o ti lóyún àbí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí n jọ. Báwo ló ṣe jẹ́, ta ló fún ẹ lóyún?
Èmi náà mọ̀ láti bí oṣù méjì, bí oṣù 2, bí 2 months báyìí ni mi ti rí nǹkan oṣù mi.
Bí oṣù bíi 5. Ó rí pé èèyàn burúkú ni ẹ. Ó rí pé aláìda èèyàn òun ló jẹ́. Àìmọye àwọn èèyàn òun ló ní nǹkan gidi lọ́kàn tó ń rò tó jẹ́ nǹkan dáadáa nípa ẹ̀. Ìbájọ́mọ ẹ̀ ni mo ṣe nǹkan báyìí fún. Ìbájẹ́mi àtọmọ ẹ̀ lájọ ṣe nǹkan yìí. Ó nìyẹn sìn, ó fi oyún yìí, ó fi bà gbogbo ẹ̀ jẹ́. Pàápàá jùlọ àwọn èèyàn tí wọ́n gba ẹ̀ sọ́dọ̀, tí wọ́n ní kó wá ṣe àwọn papers ẹ̀, kó wá tún ṣe ń bì. Ó ní kí n gbóhùn wálẹ̀. Tí n bá gbóhùn yẹn wálẹ̀, n tó wà níkùn ò ní gbọ́rọ̀ ẹ̀ wálẹ̀ ọdún oṣù 4 pẹ́ jù. Ṣé òfúra rẹ̀ máa gbé wálẹ̀? Gbogbo ayé kọ́ ló máa padà rí. Ó wá bà wọ́n lójú jẹ́ ìsìn. Ibo ni kò fojú sí? Ṣé ò san wọ́n lóore nìyẹn? Àbí kàkọ́ ló ṣe fún wọn? Kí ló wá fẹ́ ṣe ń sìn pẹ̀lú oyún yìí?
Èmi tiẹ̀ rò bóyá kí n sá lọ kí n lọ bí.
Èèyàn burúkú ńlá ni ẹ́. Èèyàn burúkú kékeré ó ní mo pè é tẹ́lẹ̀. Èèyàn burúkú gbàǹgbà ó ní ẹ́. Kó o sá lọ kó máa wọ́ ẹ káàkiri. Wà wá bímọ yìí sìn, wà á tún ṣèkà fún rẹ. Ta ló fẹ́ bẹ tọ́mọ? Ibo ló fẹ́ bímọ yìí sí? Wà wá jìyà fòdìdí ọdún bíi 5 6 tọmọ yìí máa fi gbọ́njú. Ó bá àrìn àjò ayé ara ẹ̀ jẹ́ nìyẹn. Kí ló dé tó yọ gbogbo rádàràdà tó wà níkùn ẹ̀ kúrò kó má bàa fi kékeré kó fi bàrìn àjò ẹ jẹ́ fòdìdí ọdún 7 or 10? Ní ìrànù òṣì. A máa bá wọn sọ wọn ní gbọ́ gẹ́rẹ́jẹ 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 kiri. Èmi ṣáà mọ nǹkan tí màá ṣe fún ẹ o láti fi help life ẹ. Máa wá nǹkan kan tí ò ní dẹ́ ẹ láàmú tí wàá kàn lò tí gbogbo ara ẹ máa wálẹ̀ pẹ̀sẹ̀. Kì í ṣàrú àwọn tí wọ́n máa ń lò tán fi ń ba oyún jẹ́.
Tó máa affect ayé èèyàn no. Bá ti fún ẹ báwo tiẹ̀ dímọ̀ pé oyún ti kúrò lára ẹ̀, á kàn dàbẹ̀ ní pé òun ṣe menstruation ni, ó ti tán.
Ẹ ṣé.
So fara mọ́ pé kí bẹ́ẹ̀ wá nǹkan tí ò ní dẹ̀ láàmú, tó ò ní pa ẹ́, tó máa ṣe wọ́ọ́rọ́wọ́. Àbó ti jẹ́ kọ́mọ̀ tẹ́lẹ̀. Máa lọ.
Ẹ ṣé.
Díọlá, wá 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 wá. Díọlá, ṣé ńgbà tí olóyún tó ní náà ní díẹ̀ tóbi sí ni àbí ò wọ nǹkan kan báyìí ni?
Ẹ máa
Ìdí ẹ̀ lura wọn ni mo rí lọ, ó lura wọn gbígbígbígbí. Ṣé ò wọ nǹkan kan ni?
rí yín later, sir.
Wèrè kò fẹ́ bá plan mi jẹ́. Mo ti ronú pé ọjọ́ kan máa wà tó dẹ̀ fẹ́ fi nǹkan kékeré, ó fẹ́ fi bàjọ́ lọ lóyún wèrè. Máa mọ bí mo máa yọ oyún yẹn, máa yọ dànù ni. Èmi àti àjọ máa wà ọdún 7, máa tán ẹ tán ẹ tán ẹ, àyè ṣe rárá. Wọ ìdí yẹn lè lọ tóbi wá ṣá. Rárá sà, láàrin ìṣẹ́jú kan ìdí yẹn dẹ̀ gbọ̀n. Kémi máa wọṣọ, kó má wàá wọṣọ, tí ìdí dẹ̀ ń gbọ̀n báyìí pẹ̀lú aṣọ. Ní akọrin ayọ̀.
Ah ah, Allah akbar. Ah bàbá yìí tẹ̀ ṣe yìí pọ̀.
Kò yé mi.
Ó pọ̀. Ẹ torí ìgbádùn ara yín, ẹ bòdì ìdílé jẹ́, báyé jẹ́. Nǹkan méjì lẹ bàjẹ́ yìí. Ọmọ tí ń bọ̀ ẹ̀ṣẹ́ rí ẹ̀ padà, ẹ̀jú wà. Eléyìí gan lọ́tọ̀ ẹ̀ṣẹ̀ ńlá ni. Bí àìsàn bí kùtì láti àwọn ọmọ tí ń bọ̀ kílẹ̀ pa wọn fún. Èyí ò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bámú dé bámú. Ẹlẹ́ẹ̀kejì, ìyá tẹ ẹṣẹ́ yún fún gan, òun ipò tó ń gan wà, ipò tí ò dání, kò lè bímọ mọ́. Òun náà ń bẹ lórí àdánwò báyìí, èyí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó lẹ ti fẹ́ yàn? Ẹ̀ṣẹ̀ ńlá lélẹ́yìí o. Tilka darul akhirah naj'aluha lilladina la yuriduna uluwan fil ardi wala fasada wal akibatu lil muttaqin. Ẹ̀rọ tó wá parí sí báyìí. Ilé ni òtò yìí o. Ẹ̀rọ bó ti rí.
Ẹ bá ń bẹ lọ́wọ́, èmi ni mo fa gbogbo ìṣòro inú ayé mi, ẹjọ́ ẹ bá.
Ọlọ́run foríjì wa. Ọlọ́run bá nìkan lọ́ba láforíjì o. Nítorí pé Al-Qur'ani sọ fún wa pé wa man ya'mal su'a aw yaslimu nafsahu. Bẹ́ẹ̀ bá ṣàìdá tó ń ṣe tí ò dá, tó ṣàbòsí fúnra rẹ̀, summa yastaghfirullah, tó wá tọrọ àforíjì, Ọlọ́run ṣàdéhùn pé yajidullaha ghafuran Rahima, á bọ́ Ọlọ́run lẹ́yìn tó foríjì wa. Kò sí tó kù táwọn ṣe jọ́ kẹmọ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run ni o. Inna Allaha ghafurur rahim.
Ẹ bá ń bẹ lọ́wọ́, ẹ bá ń bẹ lọ́wọ́.
Ẹ kún fàdúrà, ẹ kún fún sàrà, àti mọbi tọ́rọ̀ ti wọ́ wá báyìí, kò sí wàhálà mọ́, ibẹ̀ ládàjúkọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ọlọ́run kò foríjì wa o.
àmín.
Àmín. Ẹ dákun ẹ o, ẹ dẹ́kun ẹ o, ẹ dẹ́kun ẹ o. Tábà yìí ti fúra ni kò bá bàjẹ́ jù báyìí lọ. Àmọ́ ọlọ́mọ náà ni wọ́n ń kú yìí lórí ẹ̀ṣẹ̀ tí yín, ẹ ò bí lè ṣe rí.
Ẹ bá ń bẹ lọ́wọ́, ẹ bá ń bẹ lọ́wọ́.
Ọlọ́run foríjì wa.
Àmín, àmín.
Agbára tọlọ́run. Ọlá nàbí wa Muhammad, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Kí Olúwa kí ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Ẹ ṣe rí arábìnrin, ẹ ti rin àwọn ìrìn àjò kan tí ó ti lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí arákùnrin mi ṣe sọ fún wa. Ṣùgbọ́n aláàánú lọ́lọ́run, ó dẹ̀ jẹ́ ká mọ̀ nínú ìwé mímọ́ pé nígbàkigbà tí ẹlẹ́ṣẹ̀ bá ti ronúpìwàdà tí ó dẹ̀ ṣetán láti kọ àìṣedéédéé ẹ̀ sílẹ̀, òun Ọlọ́run ṣetán ní àánú òun láti dáríjì. Èmi á wá rọ̀ yín gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe, tí ẹ bá lè bá Ọlọ́run rìnrìn àjò pẹ̀lú àwẹ̀ àti àdúrà fún ọjọ́ mẹ́ta. Àdúrà tí mò ń sọ, ẹ fi àwẹ̀ àti àdúrà ẹ fi bá Ọlọ́run rìn, ẹ tọrọ fún ẹ̀mí àánú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ẹ lè ra àánú gbà. Tí ẹ bá ti lè ṣe léyìí tó, Ọlọ́run mi ò ń ṣe Ọlọ́run ọ̀dájú.
Kò sí ní tẹ́ ní kí n ṣe tí mi ò ní ṣe. Mo ti ṣetán láti ṣe gbogbo nǹkan tọ́lọ́run fẹ́.
Ẹ̀yin ti ṣetán láti ṣe nǹkan tọ́lọ́run bá ní kẹ́ ṣe. Praise the Lord, praise the Lord. Ẹ ṣe wá rí nígbà tẹ́ ti ṣetán yìí, tí ẹ bá ti ṣetán bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láìpẹ́. Àwa náà máa wà nínú ilé Olúwa ń bí A máa fi àdúrà jagun fún yín. Ẹ dìde, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run àánú.
Kórí má fi wá fáyé mú, ká má fi ra wá fáyé mú, torí kírákítá kírákítá àwa kò jọ àwọn kan lójú.
Báwo la wá ti fẹ́ ọ̀tọ̀ oníbú rẹ̀. Ẹ jẹ́ á gbé ohùn àdúrà sókè. Ẹ jẹ́ á gbé àdúrà fún arábìnrin wa yìí. Kí Olúwa kí ó dárí ẹ̀ṣẹ̀ jì. Nítorí pé ó sọ fún wa ní ìwé mímọ́. Ó ní pé tí àwa bá ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, òun á ṣe kíni, òun á dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ jẹ́ á gba àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún arábìnrin yìí. Ó yẹ jẹ́ á gbàdúrà, ẹ gbọ́n sókè.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run àgbáláyé o. Ah, bàbá, Bíbélì wípé tó bá sàmì ẹ̀ṣẹ̀, oníta ní ọ̀wá dúró. Ọlọ́run mo bẹ̀bẹ̀, Olúwa dáríjì. Ọlọ́run
Olúwa Ọlọ́run arábìnrin, dáríjì arábìnrin rẹ̀.
Ẹ̀ṣẹ̀ ìgbà ìmọ̀ ní.
Dáríjì arábìnrin rẹ̀.
Olúwa dáríjì.
Àmín, àmín. Orúkọ Jésù.
Oh yes,
Olúwa dáríjì. Olúwa dáríjì.
Ní orúkọ Jésù Kristi.
Olúwa dáríjì.
Olúwa wa.
Àmín.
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 Ẹ wá gbóhùn àdúrà sókè. Ẹ sọ fún Ọlọ́run. Arábìnrin, ṣe rí ibi tí a dé yìí? Ọlọ́run ti wà ní àárín wa.
Yes.
Ó ti ń fi àwọn agbára ẹ̀wọ̀n. Ẹ sọ fún Ọlọ́run mẹ́mìí yín pé ohun tí ayé ti rò pé kò lè ṣe é ṣe mọ́ nínú ayé mi, ohun tí ayé ti rò pé òpin ti dé sí nínú ayé mi, ohun tí ayé ti rò pé mi ò lè ṣe mọ́, Ọlọ́run sọ pé òun ti ṣetán báyìí láti ṣíjú àdúgbò yìí. Arábìnrin, ẹ má ṣeré níwájú Ọlọ́run ní wákàtí àwà yìí. Ó yẹ ẹgbẹ́ ohun àdúrà sókè ní ẹ̀mẹ́ta. Ẹ pè Ọlọ́run Joseph Ayọ̀délé Babalọ́lá lẹ́ẹ̀mẹ́ta. Ẹ pè orúkọ Jésù ní ẹ̀mẹ́ta. Ẹ pè Ọlọ́run tó dá mi sáyé o. Ẹni kò ṣíjú àánú mi, ohun táyé ti rò pé kò lè ṣe é ṣe mọ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ó yá àdúrà.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá.
Ayélé o, ayélé o. Lẹ́dùnmáre. Ayélé o, ayélé o.
Máa jẹ́ kó sí páńpẹ́ ayé.
Wọ́n fún ni lóròmọdìyẹ. Wọ́n fẹ́ gbòdìdì erin lọ́wọ́ ẹni. Wọ́n fún ni lábẹ́ tí ajá. Wọ́n fẹ́ gbòdìdì adé lọ́wọ́ ẹni. Ayélé o, ayélé o. Hele, hele, hele. Ayélé o, ayélé o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé gbà. Ká má ṣẹni tí ò yẹ o. Ọ̀pọ̀ aláǹgbá dákúndélẹ̀, a ò mèyí tínú ń run nínú gbogbo wọn.
Òrékelẹ́ wà rọra ṣe, no be everybody you go fit fight o. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, chai.
Alábẹ́lá o, abúnibí ẹni ńlá yìí. Egungun alẹ́ koko tó bá ti débi ìjà. Ọkọ̀ ò bá.